Close that. Welcome to live this that. Okay. At least I think it's my first time of doing this here, but hang on, people. Oh my God. I don't know. Oh, okay. I'm already live here. Let's share it. Okay, people are joining already. You're welcome to people on TikTok and because I'm doing it actually on YouTube as well for the first time. I've never done live stream on YouTube before. So ẹ̀yin tí YouTube, tẹ́ bá rí mi for the first time, ṣé dáadáa lẹ wà? Oh my days. Hang on a minute. Please, as you are joining, can you help me to share it to others so they can join in as well? I'm trying to share on my other page, okay? So, kẹ́ má máa wò pé what's going on. Ẹ káàbọ̀ gbogbo yín tẹ́ ti dé. Ṣé dáadáa lẹ wà? Hope you're enjoying your weekend. You are all welcome to my live stream as usual. Please, can you tap and share it as you join? Tap and share straight away. Okay, I'm trying to share it to others too. Ẹ dúró. Ẹ̀yin tí YouTube, you know, I'm doing that on YouTube for the first time. So if you are seeing me there for the first time, kẹ́ máa wò pé kí ló ń ṣẹlẹ̀. I said I'm gonna try it today, even though I don't normally. Okay, I can see people are joining already on YouTube. My face, my TikTok people, how are you guys? You are used to seeing my face anyway on TikTok, so ó kàn jẹ́ pé you haven't seen me in a while because I haven't done this in a very long while. About how long ago? Bóyá over 2 weeks ẹ̀ tí rojú mi. So èmi nìyí o, hope you guys are good. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tap and share, tap and share to others so people can join in as well. YouTube, ẹ jọ̀ọ́, ẹ bá wa invite àwọn èèyàn kí wọ́n join in. I'm just doing it for the first time. I said I'm gonna try it and see how it works. I know in the past, orí Facebook ni mo tún ti máa ń ṣe live stream tẹ́lẹ̀tẹ́lẹ̀. But right now is the first time I'm doing it here. Let me see, what does this even do? Guys, look, I'm doing some more experiment àwọn nǹkan kan lénìí. Hello, my people on YouTube. How are you guys? If you are seeing my face for the first time, my name is Yetunde, Yetunde Green. Yetunde Green, tẹ́ bá ń wo fídíò ẹ̀ òun náà lélẹ́yìí. So I'm doing a live stream today. Normally, I do my live stream on YouTube, but I said, I mean, sorry, on TikTok. Ah, platforms ti pọ̀ jù. But today I said I'm going to extend it to people on YouTube just to see, because I have some subscribers on YouTube and they keep saying to me, "Oh, your matchmaking, where do you do it? How do people come in?" And I feel today I want some of them to understand how it works. So it's better I come on YouTube as well so they can see what is happening and understand it. Okay, so my people, you are welcome. Ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ wà? Èmi ni tiyín, ẹ̀yin ni tèmi. So my name is Yetunde, Yetunde Green. As you all know, for people on YouTube ni mò ń ṣàlàyé fún ẹ̀yin tí TikTok, ẹ ti mọ̀ mí dáadáa o pé mo máa ń sọ a lot of Yorùbá in my content. So Yorùbá ni mo máa ń sọ jù. Once in a while, I speak English as well for people to really understand it. But the truth is, Yorùbá tèmi, bí mo ṣe máa ń sọ, even if you are not Yorùbá to an extent, ẹ ṣì máa gbọ́ nǹkan tí mò ń sọ. So ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ tap, kẹ́ máa tap and share. Show that you love the live stream, because there's no point if you're just watching me talking. I know some people lóòótọ́ ẹ like kẹ́ máa rí mi kí n máa sọ̀rọ̀ kẹ́nu mi máa dùn kó máa dùn mọ́ yín. But at the same time, you need to show appreciation by tapping, by responding to me so that màá mọ̀ pé okay, ẹ ń gbọ́ mi, mo dẹ̀ ń gbọ́ yín. So wherever you are, because I'm in United Kingdom, that's where I'm based, okay? For people that don't know, because a lot of you will say, the number you are seeing on the screen is a Nigerian number. Yes, that's I use my Nigerian number for my matchmaking, but I'm actually based in UK, London ni mò ń gbé, okay? Fún ẹ̀yin tí ẹ bá mọ̀, because it's very shocking that people will come to me and ask. And what I say to a lot of people is, do you guys not see my videos? You should know I'm in UK. So UK ni mo wà right now, London ni mo wà, okay? So ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Please, oh God, sorry, you see, what have I pressed? Sorry.
I told you, ẹ má jẹ́ fọwọ́ kàn on YouTube because I don't know. It's like I just press something now and it's going to something else. So guys, I don't know, but I'm sure you guys can see me. Mi ò mọ nǹkan tó yẹ kí n tẹ̀ ń bẹ̀ yẹn. Let me stick to my TikTok tí mo mọ nǹkan tó yẹ kí n máa tẹ̀. Ẹ ṣáà ń gbọ́ mi, ẹ ṣáà dẹ̀ ń rí mi. That's very good. So okay, ẹ káàbọ̀. As you all know, we do matchmaking and our matchmaking covers almost everywhere. United Kingdom, it covers Nigeria, Canada, America, ẹ̀yin tẹ́ wà ní Dubai, àgbẹ̀yìn. So name it. So you can come on my platform for a partner, lifetime partner. If you know you are tired of living a single life or you've been single for so long, or they feel at this minute you need someone, àwọn dedicated people tó jẹ́ wípé ẹ máa enjoy a relationship with. And here on my platform, like I always say, for me to matchmake you, are you listening? One, you must be working. A kì í fún àwọn tí wọn ò níṣẹ́, a kì í fún wọn lọ́kọ, a kì í fún wọn níyàwó ń bí. You must be. Thank you so much. Ẹ̀yin tẹ́ ń fún mi ní gift. You see, I have beautiful and lovely gifters on my TikTok. For people on YouTube, because you'll be wondering, who is she saying thank you to? To my people on TikTok. Wọ́n ti ń fún mi ní gift. Ẹ káàbọ̀ ẹ̀yin tèmi. Thank you, thank you. As you are gifting me, Ọlọ́run á bá mi fún yín ní ẹ̀bùn ayọ̀ as well. Ẹ ṣé. And when you see people giving me gift like that, please, ẹ bá mi tẹ̀lé wọn, kẹ́ show wọn ní love, because these are the caliber of people that you need on your live stream when you start going live. Because ẹ kàn fẹ́ àwọn tó jẹ́ pé àwọn ni wọ́n kàn máa máa wò yín ni. At least people that will appreciate your effort. We do a lot for people by your creating awareness, educating on different, different topics and issues. So the only way táwọn èèyàn fi lè appreciate wa náà ni eléyìí tí wọ́n ń ṣe. So I really thank you guys. Okay, so ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹ fẹ́ matchmaking, if you look at the topic for today, I've put it out on YouTube. I did put matchmaking. And another thing that I said is I'm going to touch on the new law tí UK propose to start when it comes to unmarried couples. I'm going to like shed a little bit of light on that, and we have a discussion on it as well. So nǹkan tí ó wá ṣẹlẹ̀ ni pé ká tó bẹ̀rẹ̀ lórí ìyẹn, I'm going to talk quickly about our matchmaking, how you can join. The number on the screen for people on my TikTok, ó wà ńbẹ̀. Number yẹn wà níwájú topic. That's the +234 803 308 3891. Mi tí wo screen. At a point, I'm going to look at the screen to be able to respond to people because I know a lot of people are saying things that they need me to respond to. So if you know you want to join the matchmaking platform, please pick that number. It's a Nigerian number, but I'm based in United Kingdom. Pick it up and come to my number. Just send me a message. They're about to send message, màá add yín straight away. And one of the things you must know before you come over, your height is very, very important. We need to know how tall you are. Do you understand if you are going to join? And you need to know your genotype. Do you understand? Those two things is very important. And I think a lot of people at times, they tend to struggle with it. Ọmọ máa béèrè lọ́wọ́ mi pé, kí ni height, kí ni kíní kan. Please, if you don't know it, try and find out about your height and all that. So right now, before I dabble into too much things, I'm going to touch briefly on the people we have on ground. Do you understand? When it comes to bóyá Nigeria ni o, America ni, àwọn tí wọ́n wà nílẹ̀ tó jẹ́ pé wọ́n ń fẹ́ ọkọ, wọ́n dẹ̀ ń fẹ́ ìyàwó, tó dẹ̀ jẹ́ pé mo feel pé wọ́n yẹ ni. Thank you so much for the gift. I really appreciate you. So tó jẹ́ wípé wọ́n lè máa wò pé the number is not there. It's somebody is saying that on okay, you know what? Let me put the number on the +234 803 308 3891. The number is all over my platforms. That's the truth. If you check my bio, ó wà ńbẹ̀. 308 3891. Mo ń bọ̀ o, I'm trying to put the number out. Yeah, I've just put it in the ẹ jẹ́ n wò ṣé wọ́n jẹ́ kí n pin it. I'm trying to pin it as well. Just check the comment section. I think I'm trying to put it out. If you're already on my matchmaking platform and you are online, you can put the number out. If I see it, that is the correct one, I will pin it. +234 803 308 3891. Number yẹn nìyẹn, okay, for the matchmaking. But if anything, you can send me a message as well. Bóyá kẹ́ send me a personal DM or put it on the screen if you want the number, then I will send it to you. Just put it on the screen that you need the number, then I will send it to you, okay?
Once you put it, mo máa send a private message to you where you can actually have the number, because mi ò mọ̀ why at times TikTok kò kí ń jẹ́ ká pin, even though I'm trying to pin it. You will message me. If you put something on the screen, I will just send it to you straight. So you have the number. Anyway, let me quickly continue into what I'm trying to, Daniel. Okay, I'm trying to see if I can send it to you. So, like I said, ẹ jẹ́ kí n sọ díẹ̀ nínú àwọn tí ó wà nílẹ̀ fún yín for people that are looking to do matchmaking. We have some people on ground already. So at times, if you join the platform, you may be lucky kó jẹ́ pé that same day náà ló máa rí ìyàwó tó máa rí ọkọ tó ń fẹ́. Ìgbà míì, good afternoon, ẹni tó ń kí mi yẹn. Ìgbà míì kẹ̀, within a week, within 2 weeks, within a month, you will just be so shocked pé wow, so àwọn èèyàn ti wà nílẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n wà nílẹ̀ dáadáa. Now, let me quickly go to Nigeria. I'm starting from Nigeria I will touch on the few people I have on ground already, just for you people that are looking for a partner. Now, I have this particular lady. She's 39 years old. Ìyẹn obìnrin tí mo ní nílẹ̀ yìí. And this particular woman, listen very well to the profile, if in case you are interested. She's 39 years old. Ó ní university degree ẹ̀. She's a Christian, originally from Ondo State, originally. Genotype is A ní genotype ẹ̀. And this particular lady is based in Lagos, Nigeria. Yorùbá ni. So if you are interested in her, because she's looking for a life partner as well. She has never been married. She doesn't have children. So if you are somebody that is interested in a woman like this, send me a message straight away so I can match you with her. So ìyẹn wà nílẹ̀ tó jẹ́ obìnrin ní Nigeria, nílùú Nigeria. So if you're a man, you're in Nigeria, you're a Christian as well, I mean, and you are interested, send me a message quickly. I have another woman. She's 45 years old. This particular one is based in Abuja. Abuja ni obìnrin eléyìí wà based sí. And she's Yoruba, 45 years old. She's a military personnel as well because ó wà ní Nigerian Navy. Are you listening? Ó ti ní ọmọ méjì tẹ́lẹ̀, 10 years and 6 years old. And the children, they are staying with her. She's a Christian originally from Osun State. So if you think this profile sounds like somebody you are interested in, you can reach out to me quickly so I can match you. She is based in Abuja, ni this particular 45 years old. So if you're a man, maybe you are based in Abuja, you may even be based in Lagos, it doesn't matter. Anywhere you are based in Nigeria, tó bá wà interested in her, reach out to me so I can match you with her quickly. Okay? So I have a 50 years old woman. This one too is in Nigeria. This particular woman that is 50, she has never been married and she doesn't have children. She's 50 years old. She's based in Lagos, Yorùbá ni, originally from Ogun State. She has a degree in English language, though she has her own business. She's a baker. So if you are interested in her as well, she's 5'6" tall. So reach out to me so I can match you with her. Because there are some people tó jẹ́ pé even though wọ́n ti were advanced in age, they will say, okay, they need someone, bóyá àwọn náà ń wá ẹni tí ò tí ì bímọ rí, tó jẹ́ pé ó dẹ̀ níṣẹ́ lọ́wọ́, tó dẹ̀ look good. Gbogbo àwọn obìnrin tí mo sọ fún yín, wọ́n pretty gan o. So don't think, but it's just because my matchmaking is confidential. We do not show people's pictures online or put their details out. I will only tell you like this, wípé àwọn tí ó wà nílẹ̀, àwọn báyìí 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 ni. So ẹ̀yin tẹ́ bá wà interested, all you need to do is just pick the number +234 803 308 3891. Just pick the number and reach out to me so I can match you straight away with ẹni tẹ́ bá fẹ́ nínú àwọn tí mo kà sílẹ̀ yẹn. Okay, so lọ síwájú sí, I have a guy. This one now, ọkùnrin ní eléyìí. I have this man is in Nigeria. This particular guy, listen to me very well, is 44 years old. Ó ní degree ẹ̀ in accounting. He's a tax consultant. Ó ń ṣiṣẹ́ ní Lagos State. Lagos State ló ń gbé as well. So àwọn tó jẹ́ pé bíi tax kìíní ni wọ́n fún àwọn inland revenue yẹn ni. Originally is from Ondo State. Is presently single, but he used to be married. Ó dẹ̀ ní ọmọ méjì tẹ́lẹ̀. But right now, Ó ń wá partner, is 5'8" tall. So if you are interested in him, Precious, I will send you the number. You can send me a message later. I'm coming to that. Jẹ́ kí n ṣe máa pe àwọn tó wà nílẹ̀. So if you are interested in this particular guy, genotype is AA as well. Let me know. And if you are a woman that is based abroad, in as much as I say to people that àwọn tí wọ́n wà ní abroad, most of them are sọ pé àwọn ò fẹ́yàn ní Africa. But because I know I have lots of women right now abroad, tó bá wà ní abroad, if you are interested in anybody tó jẹ́ wípé bóyá African country àbí Nigeria ló wà, please speak out or contact me, let me know. That's if you're already on my platform and you think, okay, you don't want to be waiting, you don't mind somebody tó jẹ́ pé ìlú Nigeria yẹn ló wà, reach out to me and I will be able to match you with the person, okay? So everybody ni mò ń sọ fún sìn, kó má dàbí pé à bóyá mo pè yàn kan lẹ́gbẹ̀ẹ́ sọ no, because if you are here ní ìlú yìí tó dẹ̀ ti ní ìwé ẹ̀, tó ti ní everything, tó ò mind ẹni tó wà ní African country or ní Nigeria, why not? If not, let me know so màá lè match yín. Okay, so I have this lady, she's 37 years old. Eléyìí ọmọ 37 years ni, and this particular lady, she lives in Ogun State ló ń gbé. Originally, she's from Ijebu Ife originally. She's single, she has never been married. She's 5'2" tall. And the man ideally tó ń wá, ọkùnrin tó wà between the age of 39 to 50 years, tó dẹ̀ wà God fearing and ready to settle. Irú ọkùnrin tó ń fẹ́ nìyẹn. She has iṣẹ́ tó ń ṣe. She works in a very good company. So if you are interested in her, reach out to me and let me know. The reason I call all this profile is because I want you guys to know àwọn tó wà nílẹ̀. Lára àwọn tó wà nílẹ̀ yẹn, in case tó bá ti rẹ́ni tó like already. Tó bá dẹ̀ jẹ́ pé o tí rí o fẹ́ join matchmaking platform yẹn ni, no problem. You can just join straight away. Tó jẹ́ pé màá ṣẹ̀ṣẹ̀ bá ẹ wá èèyàn titi ẹ, or based on your profile, màá fún ẹ ní ẹni tí n bá fi màá introduce ẹni tí n bá fi pé ó máa wà okay fún ẹ. Tó bá dẹ̀ like wọn, why not? If not. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Since we started this matchmaking, mo ti match different couples ní Canada, ní United Kingdom, ní America, ní Nigeria. Okay, so we cover all those places. Now, still on my Nigerian ladies, right now I have one Muslim lady in Nigeria. She's 40 years old, Muslim ni this particular one, 40 years old. Her level of education is HND, and she has two children already, 20 and 16 years old. She is 5'8" tall. So if you're a Muslim man, because ẹni yìí Muslim ló ń fẹ́, tó dẹ̀ jẹ́ ọkùnrin, tó dẹ̀ mind obìnrin tó jẹ́ pé single parent of two, tó wà níbí 40 years old, reach out to me so I can match you with this particular lady. Okay, she's based in Lagos and she's into her own business. She's self-employed. Okay, so originally she's from Ogun State. So ẹni tó bá wà interested, tó jẹ́ pé Muslim ló ń fẹ́, very pretty lady, reach out to me so that màá lè match ẹ with this lady. Okay, very quickly, ẹ sì jẹ́ kí n tún sọ more. Àwọn tó wà Naija pọ̀ o, but gbogbo wọn kọ́ ni máa mention tán, but just for you to know wípé àwọn tá a ní nílẹ̀ lélẹ́yìí, that is why I'm telling you about some of them. I have another lady, she's 43 years old. This 43 years old, this one is hold on, no. She's based in Lagos. She has a degree in public administration and oh no, she's self-employed. She's a Christian, originally from Ogun State. Ó ní ọmọ ẹyọ kan, 18 years old, okay? She's 6'2" tall. She's a very tall lady. So if you are interested in her, reach out to me quickly. Genotype is A. She's a pretty lady. So, but ideally, according to her, she wants somebody more matured, maybe from like be 48 years old upwards. Irú èèyàn tó lóun fẹ́ nìyẹn. So if you are interested in this woman, please do not hesitate to reach out to me so I can match you with her quickly. Quickly, quickly. Ẹ̀yin èrò YouTube, ẹ káàbọ̀. I know you are seeing me for the first time on a live stream. I just said I should test it today. Normally, I just concentrate on my TikTok people. But èní mo kàn ní kí n carry yín along because some of you come to me from YouTube to do for matchmaking. And I'm happy wípé irú there's a particular lady that came from YouTube to me.
And she's based in America. Thankfully, I've been able to match her as at yesterday. I'm sure she may be watching me right now. And one of the questions she asked me is, "How do you normally do this matchmaking?" Because I won't understand. Now, I'm just showing you an example of how I do it. Àwọn followers mi náà ni tó jẹ́ wípé a ní wọn lóríṣiríṣi, because if you know, a lot of people, different platforms náà ti mọ̀ mí. Ẹ̀yin kan wà tó jẹ́ pé orí YouTube lẹ ti mọ̀ mí, ẹ mọ̀ mí lórí any other platform because maybe you are not on social media. On my Facebook, I have over 100,000 followers. Okay, lovely, beautiful, handsome followers ní orí Facebook mi. And ní orí TikTok, mo ní over 90,000. So as you can imagine, so we have people. Nínú wọn, a dẹ̀ ní àwọn èèyàn tó jẹ́ pé wọ́n fẹ́ settle. They are tired of being single. Wọn ò fẹ́ máa dá gbé ìgbé ayé tó jẹ́ pé ó lonely mọ́. So nítorí ẹ̀ làwa ṣe wà láàrin yẹn to bridge the gap when it comes, because you know all these advanced countries, people, they are working, they don't have time to socialize, to meet people, but we are there. We will do the work for you. But mind you, kò free o, ẹ máa sanwó, ẹ máa sanwó, kò kí ń ṣe ọ̀fẹ́, but owó wa kò pààyàn lára jù. And what I do is, when you join, you are just going to make a little commitment fee first. The bulk of the money, you will only pay it after tí mo bá ti rí èèyàn fún ẹ. That is the way I do mine. Do you understand? Some places, if you go on their platform for matchmaking, they will tell you straight away from the onset that, listen, gbogbo owó yẹn ẹ máa san láti bẹ̀rẹ̀. Èmi ò ń ṣe bẹ́ẹ̀ yẹn. Mo kàn máa jẹ́ kẹ́ san commitment fee. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, mi ò ń gbà nǹkan kan, but nísìn, I take a little bit of commitment fees because you know why? Because when I come out like this and I'm calling out to people, come, ẹ wá matchmaking and all that, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn lérí ẹ̀yin tẹ́ ẹ wà lórí platform mi lórí. Now, if for example, while you are there, o ti lọ rí èèyàn on your own, ó yẹ kó inform mi pé, listen, mo ti ríyàn o tó jẹ́ pé mi ò wà interested in matchmaking mọ́. But some of you, you don't do that. You keep quiet. When I get somebody now tí mo wá fẹ́ sọ pé okay, ẹni tí mo bá yín rí lélẹ̀, ẹlòmíà wá ní, "Oh, I'm so sorry, madam, for not telling you pé ah, mo ti ríyàn kan." Meanwhile, ṣe mọ̀ pé mi ti lọ ṣiṣẹ́ yẹn, mo ń ṣiṣẹ́ síwájú without nothing. So now there is always a little commitment fee that you are going to pay when you join, but the bulk of your money will be paid when I get you someone tó jẹ́ pé mo lè match ẹ mọ́. That is how it works. Okay, every other question, when you come on the platform, I will tell you. Peristas, don't worry, in a minute I'm going to send you the number. Some of you, tẹ́ bá listen sí mi, bóyá mi rò pé mò ń fast jù, ẹ get number yẹn: +234, because that's Nigerian code, 803 308 3891. Number yẹn nìyẹn. Most of my matchmaking videos that I put out, I always put the number on it. The number is on my pages. If you check my bio, it is there. But if for any reason you need the number, you don't have it, ó wà lórí topic. Check today's topic that I wrote, the one I put out on YouTube and on TikTok. The number is right in front of the topic as well. You can see it there. All you need to do is just send me a message for now, because the phone yẹn ni ó wà lọ́wọ́ mi, and at the minute I may not be able to respond to you because I'm actually using it to do something right now. So ẹ kàn send me ní message ni, màá dẹ̀ respond sí yín later. Okay, so I have a lady, she's 47 years old. This particular one is a single parent of two. She lives in Lagos, Nigeria. Èkó ló ń gbé, ọmọ 47 years old ni. She has her own business, let's put it that way. And she is looking for a partner to settle with. She's Yoruba and she's a Christian. So if you are interested in her, let me know. Ìyẹn fún àwọn tí wọ́n wà ní Naija. Wọ́n ṣì pọ̀ o, mo kàn mention àwọn díẹ̀ nínú wọn ni. Kẹ́ má rò pé ṣé gbogbo àwọn ta ní Naija nìyẹn, because I want to touch on other countries before I go into something else. And I have people to respond to online as well. So right now, ẹ jẹ́ kí n lọ sí United Kingdom briefly. At least àwọn tèmi ní UK, UK làwa wà. Ẹ jẹ́ ká bọ́ sí orí àwọn tó wà ní UK. Okay, I have this particular lady. She's 44 years old. She's a single person. Kò tíì marry rí, kò tíì bí ọmọ rí. 44 years ni. Ó ní degree ẹ̀. She's a carer, as in she works in healthcare. So carer ni. She's a Christian and looking for someone to settle with. She's 5'3" tall.
Genotype is AS, okay? So if you are interested in her, she lives in somewhere around Kent, in the United Kingdom. So ẹni tó bá wà interested in this particular lady, if you're a man, you need someone to settle with, because serious-minded person ló fẹ́, ó ti fẹ́ settle, okay? So ọkùnrin tó bá mọ̀ pé òun fẹ́ settle, be it you're a single father, reach out to me so I can match you with this particular lovely lady in UK, okay? Now, still in United Kingdom, I have a woman. This particular woman, she's 62 years old. That is why I told you that I want matured men as well. It doesn't matter. Don't think, "Oh, because I'm 65, I'm 70, irú wa kọ́ náà wá," irú yín là ń wá o. Because àwọn obìnrin pọ̀ nílẹ̀ tí wọ́n nídìí ọkọ. So ẹ máa bọ̀ ní kíákíá kíákíá kíá. But I want responsible people, because a lot of the people on my platform, wọ́n níṣẹ́ wọn lọ́wọ́, wọ́n dẹ̀ wà responsible. So this woman, she's 5'6", 5'4" tall, 62. Originally, she's from Delta State. Okay, she's a Christian and registered nurse. So ẹ lè imagine, she's a professional. Kò ń ṣe pé bóyá ọ̀rọ̀ owó lélẹ̀, but wọ́n need èèyàn gidi. Wọ́n fẹ́ bá gbé ìgbé ayé ayọ̀. So if you're a man and you need someone tó jẹ́ wípé, you think she's very comfortable. It's not a matter of pé owó leléyìí. Do you understand? Wọ́n need loving man tó jẹ́ pé wọ́n lè spend ilé ayé pẹ̀lú. Wọ́n ti ní àwọn ọmọ ẹni tá à ń sọ yìí. She already has two grown-up children tó jẹ́ pé wọ́n ti wà fúnra lára wọn. So if you know you are interested in her, she would not mind somebody about 3 to 5 years older than her, or someone ṣá tó jẹ́ pé from that age 62 upwards. So ìwọ tó bá wà interested in this woman, let me know, reach out to me. Don't shy away from coming. Ẹ máa bọ̀, gbogbo yín là ń fẹ́, ẹ̀yin matured men yẹn, ẹ má sàsẹ́yìn, ẹ máa bọ̀ ní kíákíá kíákíá. We are waiting for you guys, okay? So let's move on to the next person. Now, I have this particular guy. He's 48 years old. This one is based in United Kingdom. 48 years old ni bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn, ọkùnrin yẹn, yes. Ọmọ 48 years ni. Now, she lives in London, let's put it that way. She's a warehouse operator. Iṣẹ́ tó ń ṣe nìyẹn. I mean, not she. He is a warehouse operator and he's a Muslim. Muslim ni ẹni tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. 5'6" tall. Level of education is O level. So if you are interested in him, do not hesitate to reach out to me. He is looking for a serious partner. He's a single father of two. Ó ti lọ́mọ méjì tẹ́lẹ̀. And now he's looking for somebody to settle with. Okay? So if you are interested, reach out to me so I can match you with this particular guy. Now, I have a lady. This particular one, no, before I go to the lady, let's remain on the men first. I have this particular man. This man is 60 years old. He's a, I mean, yeah, he's 60 years old. He's a Yoruba man, originally Yoruba ni. His height is 5'4" tall. So obviously he is not very tall. So if you're a woman, you need a man like that tó jẹ́ Yoruba, tó dẹ̀ feel pé okay, height wise, you don't mind his height. You understand? He's a Christian. He's based in UK. United Kingdom ni man yìí wà o. Ẹ má mind pé mi ò wò kí o, because I'm trying to give you the proper profile fully. That's why you see me going through things. He's into construction. This particular man, he's got three grown-up children already. He lives by himself. Are you listening? The children, they don't live with him because wọ́n ti dàgbà. So he's looking for a woman to settle with. He's a Christian, 5'4" tall. If you are interested, let me know so that màá lè match yín ní kíákíá. Like I said, before you come to me, please make sure you are working. A kì í fún àwọn tán níṣẹ́ lọ́kọ o. You must be working. Responsible people. A dẹ̀ fẹ́ àwọn onírọ́ lórí platform wa ń bí. We want honest people. Tó jẹ́ pé when they want to go into a relationship, they go to that relationship with good intentions fún partner wọn. Kò ń ṣàwọn tó jẹ́ wípé wọ́n ní issues tẹ́lẹ̀, issue yẹn náà wọ́n á tún gbé sórí wa. No, ẹ jọ̀ọ́. Now I have a particular woman. This woman is 55 years old, originally from Oyo Town. She's a O levels, level of education is O levels, and She's currently, well, she's 5'3" tall, 5'3" ní obìnrin, and she's a Christian looking for someone to settle with. So if you are interested in her, please reach out to me so I can match you with her. Let me continue. Still in UK, I have a man. This particular man in UK is 53 years old. He's a Muslim, so he's keen on a Muslim woman. So if you're a Muslim woman in United Kingdom looking for a partner, are you listening? I have this man, he's 53 years old, HND holder, originally from Ogun State. He used to be married, but currently he's by himself. And previously, he had four children. Ọmọ mẹ́rin ni ọkùnrin ti ní. So at the minute, he is looking for another partner and he's 5'10" tall. So to an extent, he lives in well, I think, yeah, he lives in Doncaster. Definitely. If he walks around there, that's where he lives. He has a very good job. So if you're interested, you're a Muslim, because Muslim lẹni yẹn wà. Tó bá jẹ́ Muslim ní obìnrin tí ò mind irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, reach out to me quickly so I can match you, okay? So still in UK, mi ti kúrò lórí ẹ̀yìn ti UK because a lérò tó pọ̀ lẹ̀ ní United Kingdom. So if you are based in UK and you need a partner, make sure you quickly reach out to me. I have this 49 years old guy. This particular guy, he lives in United Kingdom. HND holder, and he's a carer, he's a Christian. That's the 49 years old. He's 5'6" tall, and he's looking for a partner. But I think one of the things he told me is he would love someone that lives close to where he is, because if you are living close to Cambridge or Stansted, reach out to me so I can match you with this particular guy, because he wants somebody close to where he stays, not someone far away. Okay? 49 years ni. So if you are interested in him, do not hesitate, please, to reach out. Ẹ̀yin tẹ́ tí ń reach out, I can see messages, but I can't respond to you right now. So be patient for me until I come off the live stream. I'm still calling out people. I have a 53 years old man. This man is based in London. Well, he's a security officer by profession and originally from Ondo State. He has two grown-up children. He's looking for another woman, but the woman is looking for ẹni tó sì fẹ́ bímọ. Okay? So if you know you are still interested in giving birth to a child, fine. And his genotype is A. Okay? He lives in United Kingdom, London. So if you are interested, please reach out to me so I can match you with that particular guy. Okay, let me still move on to United Kingdom. La ṣì wà, mi tí kúrò ní UK because mo láwọn tó pọ̀. I have a 48 years old guy looking for a partner as well. I have a man, he's 60 years old, looking for a partner. This 60 years old man, I think he lives, let me see where he lives again. Bedfordshire, that's where he lives. And he's self-employed. So if you're interested in him, he's got two grown-up children. So he's 5'6" tall and looking for a partner. And tó bá wà interested, kó jẹ́ kí n mọ̀. Now, ní Dublin, mo ní àwọn obìnrin mẹ́ta ńbẹ̀. One is 46 years old, single parent of two. One is 40 years old, single parent of one. Another one is a 60. She's looking for a partner to settle with. The 60 years old, she's 5'8" tall, beautiful, elegant woman. So ìwọ tó bá wà interested, she doesn't mind someone from Canada. Tó bá jẹ́ pé ọkùnrin tó wà based in Canada or maybe United Kingdom, yeah, he doesn't mind. So reach out to me if you know you are interested in that woman so I can match you. Now, I have this particular woman in Dubai. If you're a man in Nigeria, listen to this very well. I have this woman, the woman is based in Dubai. And this woman, she's a widow. She's a widow. She's 48 years old. She's got two grown-up children. She's a resident over there, but she doesn't mind a responsible man. Kò bá jẹ́ pé Nigeria ni man yẹn wà, so far you are responsible.
And you are able to travel as well. So she is looking for a partner to settle with. So she doesn't mind if the partner is based in another country, but country tó jẹ́ pé the person will not have restrictions of traveling. Do you understand? So reach out quickly if you are interested in her so I can match you. I have a lady in at times mi ò mọ gbogbo ibi tó wà yẹn lórí tán, but I think there's, yeah, in Finland. She's a nurse, 42 years old, single mother of three. So if you are interested in this particular lady, reach out to me so I can match you with the lady. If you are based in Nigeria, if you're a man, you must be able to, because one of the issues I have is some of you in Nigeria, tẹ́ jọ́kùnrin, ẹ máa bá mi pé ẹ fẹ́ yàn ní abroad. When I ask you, do you even have experience of traveling? You will say no. So how come you want me to match you with somebody tó wà ní abroad, but ìwọ fúnra ẹ gan ò ní experience of traveling to similar countries? You don't even have visa. O mọ̀ bóyá máa fún ẹ, bóyá ò ní fún ẹ, ṣó possible ni? But if you are somebody that has been traveling on your own, for example, tí mo dẹ̀ mọ̀ pé o ní any issues when it comes to pé okay o, partner tí mo match ẹ mọ́, ó fẹ́ rí ẹ ní next week, kẹ́ ríra yín, of course it is doable, because tèmi tí mo wà ń bì fúnra mi, tí n bá ń fẹ́yàn kan sí, tó bá sọ pé ó wà ní Kàṣàǹfà, tí mo dẹ̀ fẹ́ ká meet, bóyá ká jọ lọ sí ibì kan or ká jọ travel, tó dẹ̀ wá ń jẹ́ issues fún ẹ tó yẹ pé ò ní lè make ẹ̀, o ṣẹ̀ṣẹ̀ máa máa dúró de ẹ̀ bóyá ká wá bá ẹ wá bá ṣe fẹ́ to visa ẹ̀, bóyá ká wá bá ẹ wá bá ṣe fẹ́ gbéwèé kan wá. It's not gonna work, because a lot of the people you see abroad, tí wọ́n wà ní abroad, wọ́n ti wà lonely. Wọn ò fẹ́ partner tó jẹ́ wípé wọ́n á match wọn mọ́, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní struggle with a lot of documentation issues. No, they want a seamless relationship tó jẹ́ pé immediately you match them, they can start gaining that the benefit of pé wọ́n ní partner. Do you understand? But nígbà míì, tó bá jẹ́ ẹni tí ò níwèé láti travel, tó jẹ́ pé ó ní a lot of restrictions, headache míì nìyẹn on its own. So I need you guys to try and open your mind and understand. And that is why at times I tell people, if you know you are based in Nigeria and you are looking for a partner and you know you don't have travel experience, there are lots of good people around you in Nigeria there tó jẹ́ pé wọ́n lówó lọ́wọ́, wọ́n níṣẹ́ tó dáa tí o lè go into a relationship with. Má máa nàgà náà lọ́wọ́ àwọn tó wà l'abroad pé dandan dandan ọ̀dọ̀ wọn yẹn ló gbọ́dọ̀ lọ. No. And at times, if you meet somebody over there, the country you are based, tẹ́ bá jọ work together, tó bá jẹ́ pé any plans náà ní láti travel, it can still happen. That's the truth of the matter. So do not think pé dandan dandan o, àfìgbà tó máa bá mi wáyé tó wà l'abroad. No, èmi máa ń sòótọ́ fún yàn, mi ń deceive àwọn èèyàn. That is why you see me at times when some people will come, immediately I tell them the truth. They may not like it pé à, kí ni woman yìí ń sọ, nǹkan tí mo ní mo fẹ́ lélẹ́yìí, but èmi mi ní parọ́. Nǹkan tí mi bá lè ṣe, mi ní sọ fún ẹ pé mo lè ṣe. Nǹkan tí mo lè ṣe gangan gangan, òun nìkan ni mo máa ń sọ fún yàn. So you should try and understand when I'm explaining things like this to you people, okay? Now, I have a man in Germany. This man is 62 years old, okay? And he's looking for a partner, right? But at the minute, I'm trying to get the profile out so I can tell you properly as it is. Kẹ́ má rò pé kí ló dé tí kò fún wa ní gbogbo profile ẹni yẹn pé mo máa fún yín, but mo kàn fẹ́ kẹ́. No, sorry, it's not. I think it's how old? I think it's 64, yeah, 64 years old ni man yìí. He's based in Germany at the minute, and currently he's a degree holder. He is originally from Ondo State, okay? And man yìí ti ní ọmọ mẹ́ta, grown up children mẹ́ta, okay? But he himself right now currently is based in Germany. Genotype is A and his height is 1.7 cents, that's in centimeters, okay? Mi mọ nǹkan tí yẹn jẹ́ ní kìíní àfi tí n bá lọ convert ẹ̀. So ẹni tó bá wà interested kó convert ẹ̀. But you see, with this man, if you know you are interested, ẹni tó bá wà interested in this man, you will be somebody that is able to travel to that country to go and meet him. The man does not mind if you're able to, because at the minute, what is happening is he currently cannot travel to come and meet you, but he's okay. He's working over there, he can work and everything. But currently, For a little while, he won't be able to travel out of Germany. But ìwọ tó bá wà interested, tó jẹ́ obìnrin tí ò mind láti lọ bá man yẹn ní Germany, reach out to me so I can match you with him. Especially a lot of you that are very lonely and looking for a more matured man. That is why I decided to come and say this online, because there are some men, but due to one thing or the other, tó jẹ́ pé wọ́n ti wà ní advanced country already. So if you like a man like that, just reach out to me and I will be able to match you. I have another man, he's in Belfast. This one is 53 years old, single father of two, but he's looking for someone close to him. Okay? Tó jẹ́ pé if we match them together, it won't be a problem for them to be seen easily. So if you are interested in someone like that, reach out to me quickly. Okay. So still in United Kingdom, ẹ jẹ́ kí n túbọ̀ pe àwọn tí mo ní fún yín. I have a lady, she's 44 years old. This particular 44 years old, she's a single mother of two. Beautiful lady. I mean it. She's a skilled, okay, sorry. She lives in a Wolverhampton and she's a support worker currently, but looking to become a medical practitioner very soon in the UK. And she's actually, okay, female, she's actually a Muslim. So she wouldn't mind, but I think she's flexible when it comes to the religion, be it a Christian or a Muslim, kò mind. So if you are interested in her, then you can reach out to me so I'm able to match you with her. Okay, I'm moving from UK. Èrò ṣì pọ̀ ńlẹ̀ o, but mi ò fẹ́ waste so much time lórí pé mò ń pe àwọn tó wà ńlẹ̀. I'm going to America right now. So USA. Ẹ jẹ́ ká dọ́dọ̀ yín ní kíákíá ní kérékéré. Okay, so in United Kingdom, I have a particular lady. I'm sorry, in America, I have a lady. She's 39 years old. This particular one that is 39 in America, she's in New York. 39 years old. Level of education, she has finished her college education. She works in mental health. Pẹ̀lú àwọn tó wà mentally challenged. And she has two children already, 17 and 14 years old. She's 5'4" tall. So based in New York. So if you think you're interested in her, you're in America, you can reach out to me so I can match you. She's Yoruba o. Do you understand? And she's a Christian. So if you are interested in her, she's originally from Ogun State. So ẹni tó bá wà interested, kó jẹ́ kí n mọ̀ kí n lè match yín ní kíákíá. So that's one lady. I have another lady. She's 40 years old. This one is based in Maryland. So if you are in America and you are interested in this lady, she's a single mother of two. She has a fantastic job in our HR. Yeah, I think, yeah, something like that. So if you're interested in her, reach out to me so I can match you with her as well. And I think American people, I've been able to match like two couples in America this week. So ìyẹn ẹ lè má gbọ́ àwọn tó pọ̀ because àwọn kan ti wà nílẹ̀, àwọn kan dé, and immediately tán dé la rí wọn pé okay, ẹ two yín gé one, a dẹ̀ ti match wọn, and I pray for them that their relationship will work out. Yes. Táwa bá ti match èèyàn, àtúbà yín fi àdúrà sí, because the truth of the matter is gbogbo nǹkan náà ní ọwọ́ Ọlọ́run ló wà. In as much as we are trying to make people happy, at the same time, a tún máa fi ṣàdúrà náà ni. So ní UK, I have older women too. Mo ní 55, mo ní 60, mo ní 66. So I need more older men to come on board so that I can match them. Same thing with Nigeria, because ní Nigeria, mo ní one particular woman and she's been on this platform for a while. She's a widow. Because I know some of them at times, what they say is, mi ò pe case wọn. Ṣé rí, tí n bá ti pe a lot of cases, I know people will come. That woman that is a widow, she's 50 years old, single mother of three. Àwọn ọmọ ti dàgbà. She needs a partner right now. She said she's ready to settle again. So if you're a man in Nigeria, as a matter of fact, for the older men tí wọ́n wà ní Naija, tẹ́ ready láti settle again, ẹ máa bọ̀. Nínú owó tiyín, máa fún yín ní discount so that ẹ lè rí àwọn ìyàwó gidi. Wọ́n kúnlẹ̀, wọ́n wà ńbẹ̀. Same thing with London, okay? So ẹ máa bọ̀ ní kíákíá kí n lè match yín. So that particular woman now, she's ready to settle. And I have another one 58 years old. I have another one 60. Mo ní wọn bẹ́yẹn bẹ́yẹn. So àwọn ọkùnrin Tán wà above the age of 50 upwards títí dé 70, 70. I need gbogbo yín because we have older women that are still ready to settle, tó jẹ́ pé wọ́n need partner. Àwọn ọmọ ti dàgbà, wọ́n ti di ẹni ara wọn. They don't want to be alone. So the number to reach me on, ẹ tún gbọ́ dáadáa, Nigerian number ni, ẹ kàn jẹ́ kí n pè straight as Nigerian number, kí n má fi code sí, is 0803 308 3891, 0803 308 3891. Three àárín yẹn méjì ni. 308 3891, 803 308 3891. Okay, so tí wọ́n á pè lápapọ̀ báyìí is +234 803 308 3891. Nọ́mbà yẹn nìyẹn. At the same time, some of you, I'm going to pick you on the screen now. For the people that are putting messages there that they need the number, they can't get it, màá fún yín. And ẹ̀yin tẹ́ bá wà ní orí platform mi, ọ̀tẹ́ ti mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní nọ́mbà yẹn, ẹ lè bá mi kọ sínú comment section. Just put it pé matchmaking number mi lélẹ́yìí, and I will pin you. When I pin you as well, it helps you because people are going to see you more and they will probably follow your account. Okay. So if you are interested in helping us to put the number out, go ahead, because one thing tí TikTok máa ń ṣe ni pé wọn kì í gbà kémi fúnra mi kí n fi nọ́mbà yẹn síta débi tán pin it. And when it comes to YouTube, I'm very new to that platform when it comes to live stream. So ẹ̀yin tẹ́ ń wò mí lórí YouTube, I can see people watching me. Thank you so much for the thumbs up. Ẹ gbà mí bẹ́ẹ̀ for now. Mi ò tí understand platform tí yín yẹn dáadáa, but at least you can see I just decided to show myself to you there today. Okay, so very quickly, let me look at people that need the number and send it to them. You are 48, you need a reasonable, okay, let me send you the number. I can see your kini. Ola Johnson, okay. +234 803 308 3891. Comment wasn't posted. A ní ẹ gbádùn TikTok Ọlọ́run. Let me send you the message. So to Ola Johnson, I'm going to send you the number in your so how come I'm not able to send you a message? I want to send it to you. Maybe you need to readjust your profile for people to be able to send you a message, okay? I'm looking at people tí wọ́n need number yẹn. I'm trying to send it to them. And if though I'm sending it to you with my other profile, that's Yetunde Green backup page, because lórí TikTok pages méjì ni mo ní. So with the backup one, I can send it to you. And oh, okay, oh, I don't know what's going on, but anyway. Now, very quickly, I think there's a video I put out today, and some of you must have seen that video, which where they are talking about the new rules from látọwọ́ UK government when it comes to couples. Àwọn couple tó jẹ́ pé wọn ò wà married, wọ́n kàn ń fẹ́ra wọn ni. Wọ́n ní òfin tuntun tí wọ́n fẹ́ gbé jáde. And I know for a lot of people, even with the way I put it out, maybe some of you have seen it, maybe you've not seen it, or you've not heard of it. Now, what it means is, in the past, tẹ́lẹ̀tẹ́lẹ̀, táwọn èèyàn bá wà married ní àwọn òfin kan máa ń dè wọ́n. Òfin bíi pé, okay, well, because you are married now, your partner technically is your next of kin. Bóyá òun ló fi ṣe next of kin ẹ̀, so àwọn nǹkan kan tí issue bá ṣẹlẹ̀, òun náà máa lọ bá, or automatically those things will go to that your partner. Before, if you are in like civil partnership, when it comes to pé a kàn ń fẹ́ra wa, a jọ ń gbé, because ní a lot of advanced countries yìí, táwọn èèyàn bá ń fẹ́ra wọn, ẹ máa rí i pé wọ́n á decide láti ṣe live-in partner. Àwọn míì jọ ń gbé ọdún 3, ọdún 4, ọdún 5, wọ́n dẹ̀ máa sọ fún yín pé àwọn ò marry legally, but àwọn jíjọ ń gbé papọ̀. And in most cases in the past, when people, they are in this type of relationship, even though it is recognized that, yeah, that's your partner, there's nothing more to it when it comes to pé, okay, bóyá benefit wà ńbẹ̀ tí ìjà bá ṣẹlẹ̀ ọ̀tẹ̀ bá fira yín lẹ̀. No, kò sí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Kò ń ṣe pé bóyá ẹ ìwọ ní right lórí nǹkan mi, èmi ní right lórí nǹkan ẹ̀. No, kò sí gbogbo ìyẹn ńbẹ̀.
But I think for a while in UK, they've been advocating for this. Àwọn òyìnbó system tí wọ́n yàtọ̀ sí tiwa in the sense that they do a lot of these things tó jẹ́ pé wọ́n lè má marry legally, but wọ́n máa ń wà committed sí ara wọn nínú relationship for long, tó dẹ̀ jẹ́ pé tán bá ń bára wọn gbé, most times tí wọn ò bá sọ fún yín pé wọn ò wà married, ẹ̀ ní mọ̀. And I think because of this náà ṣe wá rò pé okay, táwọn bá fẹ́ spend better part of life àwọn pẹ̀lú another person, ó yẹ kí benefit máa wà ńbẹ̀. Kò yẹ kí relationship kó máa parí kí èèyàn kan kó máa feel cheated pé, "Ah ah, mo wà ní relationship pẹ̀lú lágbájá yìí for so long." Ìgbà tí relationship yẹn tó máa break, oníkálukú kan ló ń lọ ẹ̀, not pé okay o, mo ní gain kan àbí me as memories, as whatever. Bóyá yẹn ló jẹ́ kí wọ́n máa advocate for irú law bí eléyìí. Now recently, what we have seen is that in UK, wọ́n ti wá look into it, wọ́n ti wò pé okay, technically àwọn feel pé it is right for people if they're in a relationship and they are committed to that relationship, wọ́n dẹ̀ ti wà nínú ẹ̀ for a while, tó bá máa break, ó gbọ́dọ̀ ní àwọn benefit kan or the other tí wọ́n máa gain ńbẹ̀, because bí ọ̀rọ̀ relationship tó jẹ́ pé àwọn èèyàn ò bá marry tẹ́lẹ̀, ṣe ló dàbí igi dá ẹyẹ fò, in the sense that ò jẹ́ ní kólóbó, relationship ò work ní, oníkálukú dẹ̀ take a walk. And ọ̀pọ̀ ìgbà, let's be honest, ó máa ń dùn àwọn míì later in life tí wọ́n bá rò pé, ah, imagine, ṣàbẹ́ àkàn sọ̀rọ̀ 3 years, 5 years ní ẹlòmíín wà in a relationship 10 years, 12, tí wọ́n ò fẹ́ra, but wọ́n date, wọ́n wà papọ̀, wọ́n ṣe so many things together. They see them outside as proper couple. By the end of the day, due to one thing or the other, wọn ò marry, wọ́n fira wọn sílẹ̀, oníkálukú kan máa lọ ń lọ ẹni. But UK tí wọ́n ń change yẹn pé okay, téèyàn bá ti lè wà committed to you, tẹ́jọ gbé fún ọdún bíi 3, tí gbogbo ayé mọ̀ yín pọ̀ pé, ah, partner ẹ̀ ni, partner mi ni, tírú relationship bẹ́ẹ̀ bá fẹ́ break, kò kàn ní break lásán. Law máa wá, ó máa support pé okay, àwọn nǹkan kan wà tí ẹni yẹn máa wà entitled sí as ẹni tó ti wà nínú relationship with you for long, tó dẹ̀ wà committed to it. And there are different ways they look at this type of relationship. One of the ways is wọ́n ní tó bá ti bá ẹni yẹn gbé fún ọdún 3. Another way is ó bá wà nínú relationship yẹn for long, tẹ́ ẹ dẹ̀ jọ ní ọmọ papọ̀. Another one is ó wà nínú relationship yẹn for long, ó wá suffer what we call bóyá domestic abuse, maybe for one thing or the other, partner kan wà abusive. Ó lè jẹ́ obìnrin ló wà abusive, ó lè jẹ́ ọkùnrin, both ways ni. Wọ́n ní o ò kàn lè jẹ̀yà yẹn lásán mọ́. You now have certain rights, you now have certain support you will get tó o bá ti lè wà ní inú that type of relationship. Ẹni tó ń sọ pé, "Ma, I need followers," ṣé mo sọ pé níbí followers ni mo máa ń fún yàn ní? Ẹ tún ti dé o. I've told you on my live stream, nǹkan tí bá ń ṣe, ẹ concentrate on it. But if you need followers, if you give a put a comment out, if people want to follow you, they can follow you, but kò ń ṣe pé kẹ́ wá sọ fún mi pé you need followers. Ṣé èmi ni mo fẹ́ wá kó followers fún yín ni? It is well. Ẹ mọ̀ pé mi, you say sorry ma, it's okay, no problem. I'm just saying because at times when you come to a platform, you need to listen and hear what the platform is about. And I think if you're going to contribute, it should be towards whatever the person is talking about. When you make yourself visible anyways on a platform tẹ́ni yẹn ní followers tó pọ̀, there's tendency pé èèyàn máa tẹ̀lé ẹ láti bẹ̀ tó bá make ara ẹ visible, because we see a lot of people, they will be watching from the corner bí pé wọ́n sá pamọ́. Tó bá sá pamọ́, o kàn sá pamọ́ fẹ́lẹ̀ dẹ́ ni. Àwọn tẹ máa ń rí tán máa ń gift yẹn gbà mí, they gain from it, because ìgbà míì most people, when they are popping gift on the screen and people have seen them, wọ́n á wò pé, ah, eléyìí tó lè máa give gift, ó dà pé èèyàn gidi ni, ẹ jẹ́ kí n tẹ̀lé. Wọ́n á gain, I'm telling you. And àwa náà a máa fún wọn recognition. There are some people, because they gift me, they know it. Tí n bá rí pé ẹni first time, second time, third time, àá pé, okay, you know what, jẹ́ kémi náà lẹ tẹ̀lé, even though àwa a lè ní àwọn followers yẹn sìn seamlessly because of the impact of what we do online, but it's not everybody làwa ń tẹ̀lé. Yeah, so you that you are privileged enough for me to follow you, ẹlòmíì ṣiṣẹ́ débẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bóyá ó ti jẹ́ gifter mi, mo dẹ̀ wò pé à, Ẹni yóò kàn lè máa gift mi lásán kí n máa acknowledge it. That's me. It's another way of saying thank you to certain people. Okay? So ẹ ṣáà gbà bẹ́ẹ̀ bá ṣe rí bẹ́ẹ̀. So now, like nǹkan tí mò ń sọ lọ. So àwọn míì ti fẹ́yàn. Mo ti mọ this particular story rí tó jẹ́ pé man yẹn gbà tó wà láyé. Eléyìí Naija ló ti ṣẹlẹ̀ o. Òun àti lady yìí, wọ́n ń fẹ́ra wọn. And ṣẹ́rí bọ̀bọ́ yẹn, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ti kọ́kọ́ wà nínú marriage kan rí tẹ́lẹ̀. And nínú marriage tí ó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, òun àti ìyàwó yẹn, they broke up in a nasty way tó jẹ́ pé wọ́n ní woman yẹn ó fi ojú ẹ̀ rí ṣégè débi pé man yẹn ó sọ pé láyéláyé òun ò fẹ́ ẹlòmíì mọ́. But somehow, somehow, later in life, ó wá happen láti pàdé arábìnrin yìí. Wọ́n wá go into a relationship. Along the line, nígbà tó wà nínú relationship yẹn, man yìí ó fall sick to the point of pé ó fẹ́ kú. I'm telling you. Tó dẹ̀ jẹ́ pé lady tó pàdé yìí, young beautiful lady tó yẹ kó wò pé ah, because wọ́n jọ ń ṣe bí pé wọ́n jọ. Thank you so much, ẹni tó ń fún mi ní gift. Ṣe ti ráwọn gifters mi, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, kẹ́ ẹ tẹ̀lé wọn. So ó wá wò pé ah, irú ẹni tó jẹ́ pé kò pẹ́ tó ń pàdé yìí, and before you know it, this person ó ti fall sick tó jẹ́ pé ó need ẹni tó máa máa fend, tó máa tend fún, and the man lives alone. This woman dedicated herself to the point that ó fi ilé tiẹ̀ sílẹ̀, ó kó lọ bá man yẹn, and highbrow area bí àwọn Ìkòyí yẹn ni bọ̀bọ́ yẹn ń gbé. Ó lọ nurse ẹ̀, ó ń ṣe everything pẹ̀lú ẹ̀, tó jẹ́ pé man yẹn gan wò pé ah, tóun bá tú ayé wá, irú obìnrin báyìí lòun fẹ́, because gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ gan náà acknowledge pé no, ó dúró tí ó try. Do you understand? Because kó tó di pé àìsàn yẹn ó setting fún man yẹn, òun àti ẹ̀ ti ń fẹ́ra bóyá bí ọdún kan. Do you understand? But eventually wọ́n ń fẹ́ra náà kàn sí ni, kì í ṣe pé bóyá kínní. Ìgbà tó dẹ̀ wá rí i pé man yẹn sick, ó wá take time, ó lọ dúró tí ó bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀, débi pé gbogbo àwọn ọ̀rẹ́ gan wọ́n rí, gbogbo àwọn ẹbí wọ́n ní wow, obìnrin lóbìnrin, because ẹlòmíì á wò pé by the end of the day, mi ò fẹ́ ẹ náà, sickness tó wá di pé ó fẹ́ lè cripple ẹ, o ò lè ṣe nǹkan kan fúnra rẹ mọ́, òun ló máa máa tend fún ẹ, ó lè filẹ̀ kó máa lọ. But kò filẹ̀ o, ó dúró tì. But guess what? On the long run, àìsàn yẹn ó pa ọkùnrin yẹn. Àìsàn yẹn ó pa ọkùnrin yẹn. Àwọn ọkùnrin tá à ń sọ fún yín, ó wà very okay. Nígbà tí àìsàn yẹn máa pa ọkùnrin yìí, ọ̀sán kan òru kan ni wọ́n wá bá ọmọbìnrin yẹn pé by the end of the day, kò ń ṣe pé ó fẹ́ ẹ, kò ń ṣe pé ó marry ẹ, ẹ kàn jọ ń date ni, ó dẹ̀ ti kú nìyẹn, kò sí nǹkan kan tí anybody lè rí ṣe sí, ó yá, kúrò. Òun náà rẹ̀ l'option ju pé kó mú kọ́kọ́rọ́ ilé, ó gbé gbogbo ẹ̀ sílẹ̀ kó ṣe. Ṣé ẹ wá rí ìyàwó tó wà ńbẹ̀ tẹ́lẹ̀, tó sọ pé tá a sọ pé ó fìyà jẹ bọ̀bọ́ yẹn, tó fojú ẹ̀ ráre, tó ṣe tó mọ̀ yẹn, òun ló padà tó wá jẹ gbogbo ọlá yẹn. The woman that came later in life, tó suffer, tó tọ́jú ẹ̀, tó ṣe everything, nada. All because they were just in a civil relationship. Do you see? Ọmọbìnrin yẹn ó dùn pé ọ̀pọ̀ gbogbo nǹkan tó ń ṣe tó ń mọ̀, kò sẹ́ni tó acknowledge òun later later. Fine, wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹ̀, àwọn ṣe tó bá wa tọ́jú ẹ̀, tó ṣe tó mọ̀, ibẹ̀ ló pin sí. Ẹni tí ò dúró tọ́jú ẹ̀, tí ò ṣe nǹkan kan ní life ẹ̀, ló padà wá jẹ ọ̀rọ̀ ẹ̀. Now look at that. Tá bá wò technically, is it fair? No, let's be honest with ourselves. And if that man was to be alive, ṣe rò pé ó máa gbarú ẹ̀? Because already ó ti wò pé ah, obìnrin tó dedicate ara ẹ̀ fóun, tó dúró tí òun at the last minute, ní ìgbà tóun wà vulnerable, tóun ní ìdẹ̀ tó yẹ kó sá lọ tí kò lọ. If anything, òun ló yẹ kó jẹ ọ̀rọ̀ òun, bọ̀ òun kọ́ ló jẹ́, because by the law and everything, kò ní right sí anything that belongs to that guy. Ó end up láti lọ láti fi sílẹ̀ ni, tí nǹkan kan ò dẹ̀ tẹ̀yìn ẹ̀ kó ṣẹlẹ̀. Now, pẹ̀lú irú law tí wọ́n gbé jáde ní United Kingdom yìí, tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá ṣẹlẹ̀, I can bet with you pé obìnrin yẹn gan kò lè regret pé òun dedicate time òun àbí life òun fún bọ̀bọ̀ yẹn láti fi help her out. Do you understand? Because gbogbo ayé ló ti rí tán wò pé ah no, ó tiẹ̀ try, ó mọ̀. So even with that alone, somehow, somehow, nǹkan máa wà compensated with the fact pé fine, ó lose ẹni tó love, tó rò pé àwọn jíjọ máa wà pọ̀, but that comfort will be there for her pé at least there's something to still fall back on, even though. But tí kò bá ti sírú, because ṣẹ́rí ìgbà míì àwa èèyàn a kì í rò nǹkan deep. Ẹlòmíì kan lè máa rò pé ẹ́ à irú law tán náà gbé wá yẹn, bóyá ẹlòmíì sìn ó fẹ́ lọ jẹ níbi tí kò ṣe sí ni, ó fẹ́ ṣe, ó fẹ́ mọ̀. Technically, bẹ́ẹ̀ mi ṣe rí, kò sí ọ̀rọ̀ pé ibi tí èèyàn kan tí ẹ bá ti lè wà in a relationship, especially tó bá jẹ́ pé it's a healthy one, tó jẹ́ wípé ẹ dedicate ara yín fúnra yín. Thank you so much, ẹni tó fún mi ní gift. I believe there should be some kind of benefit to it. Let's be honest with ourselves. Relationship náà kò kí ń ṣe nǹkan tó easy, because by the end of the day, èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá, ìyá ọ̀tọ̀ọ̀tọ̀, bàbá ọ̀tọ̀ọ̀tọ̀, òun ló bí gbogbo wa. Adélé ayé la pàdé, ló dẹ̀ wò pé, ah, ẹni mo dẹ̀ love ẹ o, mo dẹ̀ like ẹ, a bẹ̀rẹ̀ sí ní dedicate time à ń ṣe nínú ẹ̀ yẹn. Ìgbà téèyàn máa sick máa wà ńbẹ̀, ìgbà tó máa wà healthy máa wà ńbẹ̀, ìgbà tó máa need kéèyàn fún ẹ ní advice, kéèyàn wà ńbẹ̀ fún ẹ máa wà ńbẹ̀. All these things takes a lot from an individual, whether we like it or not. It's just when we want to, tá a bá fẹ́ máa yí ní kinní la máa ń fẹ́ máa downplay àwọn nǹkan kan. Relationship, whether you like it or not, kò kí ń ṣe nǹkan tó easy. It takes dedication, it takes sacrifice. Do you understand? So nígbà míì, ẹlòmíì ò kàn fẹ́ go into nǹkan blindly láti wò pé, ah, nǹkan tóun tiẹ̀ ń lọ síbẹ̀ yìí gan náà, by the end of the day, ṣé kò ń ṣe pé ṣe lòun máa tẹ́bọ̀ ńbẹ̀, ọ kò ní sí nǹkan kan gidi tó máa tinú ẹ̀ jáde? And that is why, ṣé mọ̀ pé kán tó ṣe research or kán tó bẹ̀rẹ̀ campaign lérí nǹkan bẹ́ẹ̀ yẹn, kán tó wá máa make decision pé yẹn nísìnyìí a fẹ́ kí law báyìí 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 kó wà in place, a lot of people would have probably suffered one thing or the other, tí wọ́n wá rí i pé ẹlòmíì wà nínú relationship tó jẹ́ pé ànàfọ́ lójú ní ànàkúdórógbó ní partner yẹn fi ṣe ń gbà tó wà ń bẹ̀. On the long run, afárá máa da ìyá yẹn, a máa wò pé ọjọ́ kan ọjọ́ kan bóyá àwọn máa fẹ́ra, kò tún nífẹ̀ẹ́ o, tí nǹkan kan ò dẹ̀ ní tẹ̀yìn ẹ̀ yọ, kò tún nífẹ̀ẹ́ tí nǹkan kan ò dẹ̀ ní ti ẹ̀yìn ẹ̀ yọ. A mọ̀ pé àwọn míì náà wọ́n á fẹ́ra, torí èmi ti wà ní ìlú yìí, mo ti gbé ní ibì kan rí tó jẹ́ pé ayé ìgbà yẹn, years ago, ṣayé ìsìn yìí o, I'm talking about something over 25 years ago right now, tó jẹ́ pé ibi tí mo gbà ń gbà yẹn tí mò ń gbé, ọ̀sán kan òru kan, mo lọ bí iṣẹ́, mo dé ilé yẹn, mò ń share pẹ̀lú, like bí pé à ń share apartment ni. Ó ní ẹ̀hún yàrá wà lókè, living room wà nísàlẹ̀. Mo dé on a fateful day láti ibi iṣẹ́, mo kàn mú kọ́kọ́rọ́ mi, mo ṣílẹ̀kùn. Bí mo ṣe ṣílẹ̀kùn báyìí, mo kàn rí àwọn èèyàn méjì tí wọ́n ń roll bọ̀ nísàlẹ̀, because ojú ti rí tó ní àwọn ìlú yìí. Ayé ìgbà yẹn, ẹni tí mo gbalé lọ́wọ́ ẹ̀, boyfriend lady yẹn ni, but wọ́n wá jọ ń ṣe bí living lovers ní nǹkan tá à ń sọ ń sìn pé wọ́n jọ ń gbé papọ̀, right? So bóyá kémi tó dé, wọ́n ti bẹ̀rẹ̀ ìjà wọn normal, but nǹkan tẹ̀mí ṣàrí ni pé mo ṣílẹ̀kùn, and tẹ́ bá ṣílẹ̀kùn àwọn ilé tó jẹ́ pé stairs lẹ kọ́kọ́ máa rí tẹ̀lé gùn lọ sókè sí ibi táwọn yàrá wà, living room wà on the other side. Mo kàn rí àwọn èèyàn méjì tí wọ́n ń roll bọ̀ nísàlẹ̀, àtàṣọ àti gbogbo ẹ̀rú tiẹ̀ tí kọ́kọ́ bà mí pé kí leléyìí, àṣé wọ́n ti ń nara wọn ni. Ni mò ń gbọ́, èní ló máa kú, èní ni mo máa pa ẹ́, ah, kinní kan nìyẹn náà ń kígbe, yé ayé mi o, kinní kan wá pa. What is the meaning of this, for God's sake? By the end of the day, èmi ti ṣílẹ̀kùn, mo ti wọlé, mi ì lè sá padà mọ́. Ṣe àwọn pé kò ní dáa, òun bá àwọn èèyàn gbé orí tán fẹ́ lura wọn pa, ó ṣílẹ̀kùn, ó wá tí ilẹ̀kùn padà, ó sá padà, wọ́n á wò pé èèyàn burúkú ni ẹ́. So mo wò pé mo ti wọ tèmi léni. By the end of the day, mo ní láti bẹ̀rẹ̀ sí ní la ìjà. Ó di pé, à má lù pa jọ̀ọ́, kinní kan. Mo bẹ̀rẹ̀ sí ní di obìnrin mú, ìyẹn náà ṣe ohun onígbà jẹ́ kó pa mí, kinní kan, because Yorùbá náà ni wọ́n máa pé irú wàhálà wò lélẹ̀, for God's sake? Now èmi ń try láti ibi tí apá mi ò tiẹ̀ fẹ́ ka mọ́, mo wá pé kí ni mo tiẹ̀ lè ṣe. So ẹni tí mò ń date ńgbà yẹn, ìyẹn náà bóyá bíi two three streets away from ibi tí mò ń gbé yẹn ló ń gbé. Mo wá sáré lọ sí corner, mo wá mú fóònù, mo wá pè pé, "Hello, wo àwọn people yìí ti ń jà," pé kó máa bọ̀, kó jọ kó wá help me. Ó ní wá help ẹ fún kí ni wọ́n ń jà? Sáré kúrò ń bẹ̀ náà, ṣó ní láti dúró síbẹ̀ ni? À, mo ní mi ì lè fi wọ́n lẹ̀ náà, ṣé kí ni wọ́n kàn máa lura wọn bẹ́ẹ̀ yẹn, kí n wá sá kúrò ń bẹ̀ pé kò ní dá. Ìyẹn dẹ̀ ni ìyẹn kẹ̀ bí òyìnbó ló ṣe máa ń ṣe yẹn ni. À wo àánú ẹ̀ ń ṣe mí, ìwọ dúró síbẹ̀ tán máa lọ ṣe é léṣe. Mo dẹ̀ wò pé kò ní dáa, mi ì lè sá kúrò ń bẹ̀, so I decided to stay. Bọ̀bọ́ yẹn wá ń pariwo pé lady yẹn ó gbọ́dọ̀ kúrò nílé òun, pé kínní. So ìgbà tẹ́ lady yẹn wá ń sọ fún mi pé òun ò fẹ́ lọ, pé because bó ṣe wà yẹn, àwọn jọ máa kú pọ̀ ni. Ẹ lè imagine kéèyàn máa lùyàn, kó dẹ̀ máa sọ pé àwọn jọ máa kú pọ̀. Àwọn love kan ó lágbára. Èmi wá sọ fún bọ̀bọ́ yẹn pé okay, ó mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀, ṣèbí mi gba lé ń bí, mo dẹ̀ ń sanwó mi. Tí ìwọ bá fẹ́ kó kúrò ní section ọ̀dọ̀ ẹ̀, ó ṣáà lè dúró sọ́dọ̀ tèmi, kò sí problem, kò ní wá sọ́dọ̀ ẹ̀, ọ̀dọ̀ mi ló máa wà, as obìnrin now, because mi mọ nǹkan tí mo lè ṣe at that stage. Mo ṣáà mú, mo wá mú lọ sí yàrá tọ̀dọ̀ mi. Ó wá ní kí n jọ pé kí n bá òun pe ẹ̀gbọ́n bọ̀bọ́ yẹn, pé yẹn nìkan ló lè bá bọ̀bọ́ yẹn sọ̀rọ̀ right now tó fi máa gbọ́. Àṣà wà style, àpè ẹ̀gbọ́n bọ̀bọ́ yẹn.
Ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pàṣẹ fún pé o ò lè lé kinní kan látọdún tẹ́ ti ń bára yín bọ̀. Mo ṣáà rí tó ń bẹ̀gbọ́n ẹ̀ argue pé má bá mi sọ yẹn, òun lòun ò fẹ́yàn mọ́ nìyẹn, kinní kan ṣe gbá ìkòkò bàbá àsásùn. Anyway, to cut long story short, ìjà yẹn níjọ́ yẹn, ẹ̀gbọ́n yẹn bá wọn dá sí, wọ́n parí ẹ̀. But I think within the period tí èmi fi gbé ń bẹ̀, mi ò ríjà wọn, màá ríjà wọn á tó two three times ní ìjà gidi tó yẹ pé gbà mí wọn máa da aṣọ síta pé àló máa lọ ní òní lọ ní. So later run, èmi end up láti kúrò ńbẹ̀, mo bá tèmi lọ. You know how life is. Nínú ọkàn mi, mo máa ń rò ńgbà yẹn pé kò possible, àwọn guys wọn lè fẹ́ra wọn pẹ̀lú bọ́n ṣe ń lura wọn bí ẹni máa kú yìí láéláé. But guess what? Few years down the line, mo wà ní orí train, mo wá fẹ́ bọ́lẹ̀. Bí mo ṣe fẹ́ bọ́lẹ̀ báyìí, ah, mo kàn rí lady yẹn ni. Ìgbà tí mo máa wá rí, mo wá rí pẹ̀lú ọmọ méjì, àwọn ọmọ yẹn ti dàgbà díẹ̀. Ah ah, mo wá pariwo orúkọ ẹ̀, mo ní abáwo ní nǹkan kan, ó náà ṣáà kí mi. Wọ́n á ní à ṣáwọn ọmọ ẹ lélẹ̀? Ó ní ẹ. Mo ló ga o, táwa ló fẹ́ ẹ ṣáà mọ̀ bá ṣe máa ń láìka máa gbèkè torí mo fẹ́ gbèkè ní kí n má parọ́. Mo wá ní àtàwà lọ kọ́ ẹ. Ah, ó ní ta ló tún fẹ́ jọ kàn pé mo mọ kọ́ ọ̀hún náà, ṣé gbogbo alájọ ń gbé papọ̀ ńgbà yẹn, pé òun náà ló ń fẹ́. Mo ní ẹ̀ ẹ́, òun náà ló fẹ́. Ó ní ẹ̀ bọ́ ṣe mọ̀ pé nínú ọkàn mi, nǹkan mi lèmi rò torí mo pé ẹ̀ ẹ́, ṣé pẹ̀lú gbogbo level of abuse yẹn pé ṣé wọ́n ìfẹ́ra wọn, wọ́n fẹ́ra wọn o. So ìgbà míì tẹ bá rí àwọn couples míì, tẹ máa rò pé psycho ni wọ́n, wọ́n ti fira wọn ṣe ànápamọ́kù, wọn ò ní fẹ́ra wọn, á yẹn end up láti fẹ́ra wọn. But àwọn tán fẹ́ra wọn nìyẹn. But mind you, some other people, they will go through such tó jẹ́ pé wọ́n á fi wọ́n ṣe àlùbami òjò nínú relationship yẹn. Ànàpamọ́kù ni Ọlọ́run ò fẹ́. By the end of the day, wọn ò dẹ̀ sì ní fẹ́ra wọn. Àwa jẹ́ pé gbogbo ìyà yẹn ó já sás. Àwọn eléyìí sì ń ṣá, wọ́n ṣàfẹ́ra wọn. Bó dẹ̀ tiẹ̀ wá jẹ́ pé bóyá after tán fẹ́ra wọn sì ń lura wọn lọ, èmi ò sí ń bẹ̀ mọ́. But tèmi ṣá fàfẹ́ fàyọ ni pé wọ́n ìfẹ́ra wọn upon everything. And you know, most relationship ńgbà mi it's like that. At times you gain some, at times you lose some. Ẹlòmíì a tó bá ń sọ regret ẹ̀ fún ẹ nípa relationship, gbogbo nǹkan tó ń ti invest, gbogbo nǹkan tó ń ti ṣe sínú ẹ̀, tó dẹ̀ jẹ́ pé òun ò end up láti fẹ́ ẹni yẹn, á yà yín lẹ́nu. So ilé ayé nìyẹn. But in saying that, United Kingdom, wọ́n ti fẹ́ change gbogbo yẹn fún àwọn èèyàn. Wọ́n fẹ́ fún yín ní a bit of soft kini comfort, let's put it that way. Tẹ́ lè look back ẹ ò tó, okay, at least if anything, mi ìwà relationship yẹn lásán. Okay o. So this is it. Nítorí ẹ̀ náà ṣe gbé irú òfin yẹn jáde. But bẹ́ẹ̀ mi ṣe gbọ́ nípa òfin yẹn, mo wò pé ó important kí n gbé wá, kí n wá sọ fún yín ẹ̀yin tèmi. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. The other one tí mo tún ní màá tún mention, tí màá sọ, even though mo ti sọ̀rọ̀ lé lórí nínú, mo ti ṣe àwọn kinní nínú video, and you can see the videos on my I think it's all in on all my platform already about títa àwọn ti Canada náà, nǹkan tó ń ṣẹlẹ̀ nípa àwọn tó ń gbé egbògi olóró. Egbògi olóró, èmi ò kì í sọ orúkọ ẹ̀ lóyìnbó nítorí wípé mi ì lè jẹ́ kán wá sọ pé lórí page mi nǹkan tí ò yẹ kí n sọ ni mò ń sọ. Ìyẹn ni mo ṣe máa ń sọ bẹ́ẹ̀ yẹn, and I'm sure you guys, you know what I'm talking about. And the story in particular, America, I mean not America, Canada ni ó ti ṣẹlẹ̀ tí wọ́n ti sọ pé wọ́n ti ṣe. And to be honest with you, ó ti affect a lot of people. And in the video that I did, what I said to you guys is, make sure now, if you want to travel for one reason or the other, make sure that your bag tags tí orúkọ ẹ wà ń bẹ̀, tí name tag ẹ wà ń bẹ̀, o check ẹ dáadáa pé wọn ti yọ kúrò. But by the end of the day, you may not know, because those are the bags that you check in. Wọ́n máa ń yọ wọ́n, wọ́n ń switch wọn ní airport. Tọ́n bá dẹ̀ ti switch ẹ̀, eléyìí tí wọ́n gbé egbògi olóró sí náà máa lọ fi lé lórí. So by the end of the day, when you get to the other end where you are supposed to claim your bag, tọ́n bá mú ẹ ń bẹ̀, kó o tó lè wẹra ẹ̀ mọ́, ó máa difficult. So later, I realized some people, they made some comments in the comment section, especially on my Facebook. And one of the things they said is, some of those bags, ìyẹn ti tiẹ̀ tó fẹ́ gbé travel. Thank you so much, Big Engine, ẹ ṣé. You can actually track them. There's a tracking device tó máa ń tà. Thank you so much. Ṣé ti rí o? Ṣé rí this Big Engine, supporter mi gidi ni wọ́n, ẹ máa bá mi rọ́ tẹ̀lé wọn ní orí page wọn. Ẹ ṣé, thank you, thank you for supporting me that way. So now, there is a tracking device tó ń tà káàkiri, wọ́n ń tà ní different different countries, tó jẹ́ pé àwọn èèyàn lè jù sínú travel boxes wọn tó bá fẹ́ travel.
I really appreciate it. Ẹ ṣé, God will bless you as well. And make sure pé tẹ́ bá lè afford it, you can buy it as well. It is helpful. That way you can track your bag gangan, original bag ẹ tó gbé kúrò nílé. When you put your name on it, you make sure, but mind you, what I said in the video is take a picture of yourself with your box before you leave your house. After you left your house, you are at the airport. Tún ya photo if possible, ṣe video. Ìwọ tó bá ń ṣe content, now make it a point of duty pé content tẹ̀tí ẹ̀ ní. Because me, I do it a lot. Every time mo bá máa ní, oh, checking out time to kíní kan, tẹ̀ máa fi mí ṣe ẹ̀yẹ́, mi mind. But ẹlòmíì lè rò pé mo fẹ́ show off boxes, mi ò mind. Ara ẹ̀ náà lára ẹ̀. Ẹni tó bá ní mo fẹ́ show off boxes, kó náà lọ ra tiẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n kúkú, wọn gbé gidi náà bí wọ́n ti ń tà. So gbogbo kíní ó ti wá ní benefit. So ìgbà míì o lè fi tracking device yẹn kẹ̀, ó máa ń work gan, because mo ti ní ọ̀rẹ́ kan tó jẹ́ pé ọmọ ẹ̀ gbé box ẹ̀ láti London, ó ní tracking device. Ẹ mọ̀ pé àwọn younger Gen Z wọ̀nyí, bóyá wọ́n mọ bọ́n ṣe máa ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó fẹ́ travel lọ sí Nàìjíríà, ó wá ra tracking device, ó fi sí inú box ẹ̀. Ìgbà tó máa dé Nàìjíríà, wọn ò gbé ẹrù ẹ̀. Ó débi tó ti fẹ́ claim ẹrù, kò rẹ́rù gbé. Ó dẹ̀ lọ sílé for different activities ní wedding nǹkan kan, gbogbo aṣọ tó fẹ́ lò ó wà nínú box yẹn. So ń láti sáré pé màmá ẹ̀ ní bíbá ẹ̀ pé wọn ò gbé box òun o, kí ló ń ṣẹlẹ̀? Ìyá ẹ̀ wá ní ṣoṣo ó ní àwọn airline yẹn wá ń sọ pé kó má worry, by the following day ó máa rí box ẹ̀ gbà. Ìgbà tó dijọ́ kejì tó lọ síbẹ̀, wọn ti ẹ̀ dá lóhùn, wọ́n ṣáà ń sọ pé ẹ wọ́n ti gbé, wọn ò tí ì gbé. Bó ṣe track ẹ̀ nìyẹn. Ó wá pe mummy, ó wá sọ fún pé that particular bag, from the tracking tó ń ṣe yẹn, ó sì wà ní Heathrow, kò tiẹ̀ tí kúrò ńbẹ̀. This is 2 days after tóun ti land ní Naija. Pé so if possible, tí ìyá òun bá lè lọ bá òun gbé ńbẹ̀, kó bá òun gbé fún ẹlòmíì tó ń bọ̀, ọ̀kan bá òun send by another means ṣá, tóun ṣàfi máa rí gbà ní ọjọ́ kejì, pé because báwọn airline yẹn ṣe ń ṣe, in another one week lẹ́nìí, òun lè má rí báàgì yẹn gbà. That tracking, do you know it actually saved them? Because the truth of the matter is, because she was able to track this box in Nigeria, wọ́n lọ sí Heathrow, wọ́n lọ sí help desk àwọn people yẹn, wọ́n dẹ̀ rí box yẹn gbà. Bàbá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá gbé fún bóyá cousin ẹ̀ kan tó fẹ́ máa lọ ní ọjọ́ yẹn gangan. Àwọn yẹn ló ẹ̀ṣẹ̀ wá bá gbé box yẹn lọ Naija. So ngbà míì, me, I've never used that tracking device before, but from what I learned, that is actually very good and very efficient to use. So for people tí wọ́n ń gbé ní àwọn ìlú tán ni wọ́n tún ti ń plant oríṣiríṣi sínú box tó jẹ́ pé wọ́n wá yọ name tag tèèyàn, wọ́n á fi sí yìí, you can use that as well. You can track your luggages. But the best one for me is to actually take a picture of yourself with your bag, so that tó bá déwájú tó di ẹjọ́ tán ti yọ name tag ẹ sí orí another bag tán ní ó yá o máa bọ̀ o, black bag yìí ìwọ ló ní, tó dẹ̀ jẹ́ pé pink ní báàgì tiẹ̀, you can tell them with proof pé, "Listen, this is my bag, this is the date, this is everything. Ilé ni mo ya picture èmi àti ìgbà tí mo dé airport lélẹ̀ before I checked in. This is my boxes that I checked in. I don't know who this other one belongs to," so that èèyàn ò ní lọ fi ẹ̀wọ̀n or ẹ̀wọ̀n àìmọ̀dí kó lọ fi gbára. Torí ẹ̀ àwọn kinní yẹn ó wà very very important ká sọ síta tá a bá ti ń rí. Kẹ má rò pé, ah, kí ló wá dé tí ẹ ever, because some people, they were making comment like, "Oh, thank you, thank you so much for bringing this." Yeah, at times when I see things like that tí mo dẹ̀ feel pé ó lè pa àwọn èèyàn lára, mo máa sọ so that wọ́n á lè gbọ́. That is that. There's one other one tí mo tún fẹ́ sọ fún everybody, but this one, I think it requires me to, let me see, I hope the video is here. Tí ò bá ti sí lórí fóònù ọwọ́ mi, á jẹ́ pé ok, ó wà níbí. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí kẹ́rì kẹ́ gbọ́. But before that, the news for the this one, ẹ jẹ́ n play lè fún yín kẹ́ kọ́kọ́ wọlé. Ah, ẹ̀yin tẹ́ wà lórí, anyway, mo lè fi wọ̀nyí náà briefly ṣá, because
Mo lè fi wọ̀nyí náà briefly ṣá.
Sorry, one minute.
Mo lè fi wọ̀nyí náà briefly ṣá.
Sorry. I think I need to come out of my other page so that ẹ lè gbọ́. Once I'm there, ó máa máa pariwo síta. I'm coming. Okay. Because this is actually, it's a proper, at times I tell you people there are a lot of things ó wà nínú news wẹ́ẹ́ lè má fi ti yín gbọ́ tó jẹ́ pé àwa wá ń gbé síta fún yín. Ó yá, ẹ gbọ́.
New rights if they split up. It's part of a consultation launched by the government.
No, I wanted to start from the beginning. Sorry.
Married couples who live together will be given new rights if they split up. It's part of a consultation launched by the government looking to shape future law and better reflect modern society. Well, Lois Swinnerton is here. Lois, tell us more about these planned changes.
Well, lawyers are calling this the biggest shake-up in relationship rights in two generations. These are plans to bring in a new laws for unmarried couples. Currently, there are no rights for them in England and Wales. Now, as part of these government plans, they're looking at three areas. The first, we're expecting more rights to be given to couples who cohabit, and that's those who have lived together for at least 3 years or share a child together. And this would give them more financial stability should they split up. Secondly, they're looking at introducing automatic inheritance laws when a partner dies. Now, currently, if an unmarried person dies without a will, their partner is not treated as their next of kin. Now, thirdly, courts could give greater powers to those fleeing domestic abuse in both married and unmarried relationships. Now, this morning I spoke to lawyer Jo Edwards. She's been campaigning for this for 25 years. She says it's life-changing for couples.
This is a once in a generation opportunity to look very carefully at rights for unmarried couples. There are 3.5 million cohabiting couples in this country, and it's growing exponentially. And yet they often find on separation they're left with no financial rights whatsoever.
Well, the government sees this as part of its push to address violence against women and girls.
Thank you, Ashley.
And that's because domestic abuse is more prevalent in unmarried relationships, and women often feel that they can't leave because they can't afford to and that they feel trapped. Now, as I said, these are all plans in consultation. The consultation runs until
Okay, so at least that is it. You can hear it yourself. Thank you so much, I'll begin. Ẹ ṣé. I really appreciate that. So that is that one. Now, there's a particular video tí mo fẹ́ fi wọ̀n gbogbo yín. And this particular one, if you're a parent, you actually need to pay attention to it. It's very, very important because it has to do with the safety of your children. Àti safety ara yín gan, if possible. And ìgbà míì àwọn kinní yìí, there is a reason why I show it to people, because mo fẹ́ kí ẹ kọ́ a lot níbẹ̀ ni. Okay, instead kò jẹ́ pé gbogbo ìgbà èmi ni mo máa sọ̀rọ̀ jáde tẹ́ ẹ̀ ní rí evidence, mo máa ń like, ah, thank you, big ẹ̀yìn, ẹ ṣé o, thank you, I really appreciate you, thanks for the gift. Okay, so quickly.
Parent Or know someone who has children, you need to watch this video to the very end. It is terrifying what is going on in our world today, and our children are being exposed to things that we never in a million years would have ever imagined could possibly happen. The AI has gotten so scary that you need to have a code word. You need to watch this video to the very end. What I just witnessed that this man had gone through would terrify me if this happened to my children.
My daughter answered the FaceTime audio call from me, but I never called. True story, it literally just happened, 6 o'clock tonight. I'm in the kitchen and my daughter's in the next room on her iPad. Everything's normal. Then I hear her say, "Okay, Dad, I'm coming right there." So I walk in like, "Coming where?" I ask her, "Who are you talking to?" She looks at me confused and says, "You just called me." I'm like, "No, I didn't." She says, "Yes, you did on FaceTime audio." So I freeze because my phone is sitting right on the counter. I haven't touched it. So I grab her iPad and I check the call log. There it is, FaceTime audio from Dad. Lasted about 12 seconds. But something doesn't feel right. So I clicked into the actual contact. And that's when my stomach drops because it's not my contact. It's some random email address masked under my name. Well, Dad. Now I look at her and ask, "What did you say? What did it say?" She tells me it sounded just like me. Same voice, same tone. And I told her, come, and it said I told her to come to the front door. I forgot the groceries. Like, that's when everything clicked because that's not a mistake. That's not a glitch. That's somebody using my voice on FaceTime audio call to try to get my daughter to open that door. And the scary part, she believed it because it sounded like me. Now I'm running through everything in my head because I've dealt with real world threats before. But this right here, this is different. This is somebody using technology to mimic a parent's voice, to gain a child's trust, to shut everything down, turn off Facebook audio, I mean, or FaceTime audio. Everything I checked every setting, everything. But before anything else, I told her one thing: we got a code word now. You can't move. You don't do anything. You don't open nothing. You don't respond because whatever called her tonight knew exactly what it was doing.
Okay. Ẹ ṣé, you guys can understand what happened there. Because how can bàbá ọmọ yẹn wà nílé and that child got like a FaceTime, somebody called, ẹni tó dẹ̀ call, ó rí pé popsi òun ló tún yọ sóun bẹ̀ tó ń sọ pé, "Come to the door, come and open the door," whereas the dad is inside the house. So technology nsìn, there's nothing they cannot use it for. It is shocking. And when I saw it, I was like, "Really?" And this man now said, because of that development, ló ń ṣe wá sọ fún ọmọ òun pé, "Listen, henceforth, if anybody calls, even if you are seeing me like this," okay, because bí mo ṣe ń sọ̀rọ̀ yìí sìn, téèyàn bá rí mi, wá ní, "Ah, this is Yetunde Green," because it's my voice, it's everything. So you will definitely believe. But the truth is, the way the technology tó fi advance nsìn, because tẹ́ bá lọ sí orí AI lásán pé kó create yín jáde, á gbé yín jáde live bẹ́ẹ̀ ṣe rí. So, and fún àwọn ọmọ yẹn, so that they don't fall into different traps, òun ni man yẹn ṣe sọ pé òun sọ fọ́mọ òun sìn pé, "Listen, there must be a code. If you don't hear that code from the person talking, definitely don't listen to them and do not believe they are the pé bàbá ẹ̀ ló ń sọ̀rọ̀, even when you are seeing them live like this." But you see, when it comes to issue of the code that they normally use, wàá mọ̀ pé, okay, it's between you and your family or you and your parent alone, so you're not going to fall for anybody, even kò jẹ́ pé wọ́n fẹ́ deceive ẹ with that and all that ni. Okay, so now, tẹ́lẹ̀ mo ní mo fẹ́ sọ̀rọ̀ nípa insecurity in Nigeria, but the truth is, ọ̀rọ̀ yẹn ó ti pín sí oríṣiríṣi nípa ti Naija yẹn, so I don't really want to go into that. The final one tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí is about the fact that in Nigeria, why is it so difficult kó jẹ́ pé kéèyàn ní business, láti rí àwọn tó lè trust nídìí business ẹ̀, kọ́kàn ẹ̀ balẹ̀, ó tough gan. It's very difficult. The other day I made a video where I was telling you about what happened in ShopRite, how a particular lady went in from day one tí wọ́n ti gbà sí company yẹn, ó dẹ̀ gbé POS device dání tó jẹ́ pé ó gbé lọ sí till. When customers come to come and make payment, instead of using the one that belongs to ShopRite to take the money, she was using her personal POS machine to take the money, and that was linked to her own personal account. Ó dẹ̀ print receipt tó jọ ti ShopRite fún àwọn customers. Ó dẹ̀ gbé over 500 million owó ShopRite, ó gbé lọ ní Nàìjíríà. Later tán ṣe investigation, they realized there are many of them, not just that lady, even at management level tán ti jẹ wọ́n run. Ó wà lára nǹkan tó lé ShopRite kúrò ní Nàìjíríà, from what I heard. So it is just terrible, even for people with different different businesses. Now, I came across a particular video again today. Mo wò pé, ah ah, kí ló dé, kí ló lágbára, kí ló le tó yẹn? Okay, ẹ̀yin náà ẹ tún bá mi wo eléyìí.
I'm Lukman Friday, and saying now that for the past 5 years, I've been stealing from Davis Hotel. I've been selling rooms. I've been the one, major one involved in collecting money from guests. They've been transferring to my account, and I've been the one giving the remaining people money, sir. And I've been the one majorly doing it for the past 5 years. And when we get the money, I and Mr. Wale take the lion's share, and if Mr. Shea is around, we also take the part of the lion's share. Then we share the remaining ones to the remaining people. So basically, everybody knows about it.
Everybody.
Okay. So, like this particular one now, only for the past 5 years, ní that particular Davis Hotel, òun àti àwọn other staff, they came together, wọ́n dẹ̀ ń gbá hotel yẹn, wọ́n á fi room rent, wọ́n á ṣe, wọ́n ò ní fi owó jíṣẹ́ fún ẹni tó ní hotel. Total of money tí wọ́n ti rí ní ọdún kan, wọ́n lè lò ní over, ṣé 5 or is it 15 million? Over ₦15 million nídìí iṣẹ́ oníṣẹ́, business oní business, sweat oní sweat.
I don't know bí ọkàn àwọn èèyàn ṣe máa ń balẹ̀ láti lè máa ja irú olè yẹn, wọ́n dẹ̀ máa feel pé it doesn't matter. Because Sherry, the reason I am confidently talking about things like this is because even fún èmi tí mò ń sọ fún yín, ó ṣẹlẹ̀ dáadáa. Because ṣe mọ̀ pé mi ní business Nigeria, business tí èmi ní Naija, mo ti ṣí as far back as year 2000, tó jẹ́ wípé mo ní different shops, do you understand, tí mo ti máa ń ta nǹkan. There was one, mi mọ̀ bóyá ẹ ti máa gbọ́ tí mo sọ rí pé on a particular day, staff mẹ́rin ni mo ní tó ń ṣiṣẹ́ shop yẹn. But ṣe mọ̀ pé in those days, it's not like now where we put CCTV everywhere. Gbà yẹn àti ń lo CCTV, ó kàn máa gba àwọn ọmọ tó bá ti ṣe referencing wọn, tó ṣe certain things, wàá wò pé, ah, okay, tí ó dẹ̀ ń ṣe ẹyọ kan kò sí ni bí kan ṣe ẹ máa sọ fún wọn pé you are going to open together, you are closing together, so your belief is kò sí bí kan ṣe máa jí nǹkan tó jẹ́ pé ẹ̀rù ò ní bà pé àwọn tó kù máa mọ̀. That was how one day one of them, ó kàn pè mí ní out of the blues. Ó wá sọ fún mi, ó ní, "Look, mummy, mo fẹ́ kẹ́ ṣe nǹkan kan, pé tó bá ti di ní ọ̀la, ẹ jọ̀ọ́ mà, ẹ tètè wá sí shop, pé kẹ́ tètè dé. Tẹ́ bá ti dé, pé táwọn bá ti fẹ́ máa lọlé lálẹ́ náà, kò ní pé ó ní pé tó bá ti kù díẹ̀ káwọn close, kí n padà wá sí shop, pé táwọn bá wá ti fẹ́ máa lọ, gbogbo bags àwọn kan wá search ẹ̀." Kò sí ẹ̀ kọ́kọ́ yé mi. Mo ní gbogbo bags ní kí n search ẹ̀ for what? Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tóun ti bẹ̀rẹ̀ ibi iṣẹ́ níbẹ̀ yẹn lòun ti realize pé the other three, wọ́n máa ń jalè every day. Eléyìí lè mú bàtà, eléyìí á mú top, the other one á mú bag, bí wọ́n ṣe ń mú nìyẹn. Pé but wọ́n wá pe òun pé wá níbí, a máa ń cooperate ni o when it comes to ọ̀rọ̀ olè jíjà yìí, so it will be better for you to cooperate with us, tó jẹ́ pé tá a bá ti mú ìwọ náà, kó mú nǹkan tí ó bá wù ẹ́, kó mú lọlé. Ó lóun wá sọ pé òun ò lè ṣe bẹ́ẹ̀ o, torí Christian lòun. Wọ́n wá sọ pé, well, tó o bá ti ṣe bẹ́ẹ̀, a máa kó bá ẹnìyẹn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí àdálẹ́ ẹ lórí. Ó dẹ̀ mọ̀ pé ọ̀gá mọ̀ páwa ti pẹ́ ń bí, àwọn alọ́ máa believe against you, pé so àwọn máa fún bóyá within a month kó fi make decisions ẹ̀. Oníṣó ìjọ tán wá pé òun ti fún òun ti wá pé báyìí sí, wọ́n wá ní dandan dandan by ọ̀la, which is ọ̀la tóun ní kí n wá yẹn, wọ́n lòun náà gbọ́dọ̀ jí nǹkan, òun gbọ́dọ̀ mú nǹkan. Pé so òun ti wá sọ fún wọn pé kí no problem, òun náà mú jeans, pé ṣùgbọ́n òun ti sọ fáwọn parent òun nílé, àwọn náà wá sọ fóun pé kóun lọ pè mí, kóun sọ fún mi pé so òun máa fẹ́ kí n ṣe bẹ́ẹ̀ yẹn. Mo kọ́kọ́ rò pé, are you for real? So she now said kí n má yọ òun sọ́tọ̀ pé because tí n bá wá ń sìn, tí mo wá search, ta kàn search èèyàn mẹ́ta, wọ́n á mọ̀ pé òun lòún sọ, àtòun náà ní kí n search tó dá gbogbo wọn ni máa mú papọ̀. Mo lókè, ó tiẹ̀ ti dà. That was how we now went. Ìgbà tá a wà ń bẹ̀, bó ṣe sọ yẹn, we decided to search them. We did, and guess what? Gbogbo wọn pátápátá ni wọ́n mú one item or the other. So ńgbà tí mo wá rí bẹ́ẹ̀ yẹn, I did not tell them pé bóyá eléyìí ló sọ fún mi or eléyìí ló sọ fún mi. Mo kàn ní pé okay, kò sí nǹkan tó ṣe. Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nísìnyí ni pé apart from what we have seen right now, I'm getting the police involved, and ilé yín ní kọ̀ọ̀kan, a máa lọ search ẹ̀. Ilé yín kọ̀ọ̀kan, a máa lọ síbẹ̀, a máa lọ search ẹ̀, pé because for you guys to be confident enough láti ṣe eléyìí, ah, mo mọ̀ pé ẹ ti dára gan níbí báyìí. Guess what, Sherry? To cut this long story short, ìgbà tá a máa search gbogbo ilé wọn, tá go round, ìkan tó jẹ́ wípé ọmọ pastor ni, I'm telling you that now, ọmọ pastor, ilé ẹ̀ láti rí items mi tó pọ̀ jù, because àwọn shirt tó ń jí fún popsi ẹ̀ tí dad ẹ̀ gan tó tún ń wọ̀ lọ sí orí altar wà. Bàbá ẹ̀ pastor ni o, màmá ẹ̀ faint báyìí tó ń dákú. Mo wò pé, so who can you trust? Tàbá sọ pé a ní business ní Nàìjíríà, èmi ò rírú ẹ̀ rí tó jẹ́ wípé èèyàn ò lè. And the thing is, tán bá gbà wọ́n síṣẹ́, kò ń ṣe pé bóyá ẹ̀ ń fìyà jẹ wọ́n. They are getting paid. Ẹ wá ṣiṣẹ́ fowó ni, èèyàn gbà yín, ó ń sanwó fún yín, ẹ dẹ̀ tún máa ṣìkà fún un. Nàìjíríà ni mo ti rí tó máa lóun ta perfume and all that, tó lójú ẹ, tó máa kó síbẹ̀, tó máa wà nínú shelf, tí wàá rò pé perfume náà ni ó sì wà níbẹ̀, àwọn customer máa wá rà.
Whereas wọ́n ti lọ ń ja, wọ́n ti rọra ń tẹ̀ sára, ìwọ ò dẹ̀ mọ̀. Ìjọ tí wọ́n bá wá ní wọ́n fẹ́ rà á, tó ránṣẹ́ fún mi dáadáa ní tí mo rò pé, ah, kí ló dé ní customer ni nǹkan tẹ́ta fún mi yìí kò ṣe kínní. Ah, ìgbà tí máa gbé jáde báyìí, wọ́n ti lo more than half of the bottle. You can imagine. These are people tó jẹ́ pé ò fìyà jẹ, òun sanwó wọn as usual and everything. So how do people, òun ló fi jẹ́ pé ní Naija, ìwọ tó bá tiẹ̀ wà ní Nàìjíríà lójú méjèèjì gan tó wà ń bẹ̀, wọ́n ti fẹ́ gbé ẹ lọ, not to talk of wá wà l'abroad, sọ pé ò ní business ní Naija. Ìgbà tí mo sì kọ́kọ́ padà wá, tí mo ṣẹ̀ṣẹ̀ padà wá, let me tell you this, my shop in Nigeria, mo sì fi sílẹ̀ pé okay, you know what, èèyàn lè máa rọrìn láti bí another ṣẹ́rí ibi tán sọ máa kọ́ yíyín ní orí ni pé ọmọ tó expect pé kó ṣí shop ní bóyá 9 o'clock, 12 o'clock, ó lè má ti débẹ̀. Tó bá dẹ̀ pè mí pé à, kí ló ń ṣẹlẹ̀, ó lè ní à, òun ti wà ń bẹ̀ máa ẹ̀ rí òun ní irọ́ ló ń pa o, kò tí ì débẹ̀ o. Àwọn bọ̀ nǹkan tèmi máa ń ṣe láyé ìgbà yẹn ni pé gbogbo àwọn neighbors tó wà lẹ́gbẹ̀ẹ́ shop mi gan, gbogbo wọn pátá ni mo mọ̀, gbogbo wọn pátá náà ní nọ́mbà mi. Àwọn yẹn ni máa pè pé ẹjọ́ ṣọ́n ti ṣí shop yẹn? Àwọn yẹn ni àwọn ò tí ì ṣe o, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ yín o. So wọ́n lè yíyàn lórí. So tell me how you will be able to concentrate on whatever you are doing abroad, tó dẹ̀ máa lò ní business ní Nàìjíríà. Wọ́n á wá ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ ìkan tó fẹ́ fi mess ẹ̀ up. Ó dẹ̀ sad, and that is why tó yẹ pé ńgbà míì tẹ bá ra wọn míì tán bá níyà ń jẹ wọ́n, nǹkan kan ń ṣe wọ́n, àwọn èèyàn máa máa pity wọn. But let them search themselves. Irú ìwà wo gangan gangan làwọn gan ní as an individual towards whoever tó jọ̀gá wọn or tó ń fún wọn lóúnjẹ jẹ? Do you understand? Ṣé Nigerians tó jẹ́ wípé aláàrí bandit tó ń gbowó tán náà ń pa àwọn èèyàn, wọn náà wá sí online ẹ̀, wọ́n ń send account wọn sí àwọn bandit kán máa fáwọn nínú owó yẹn, and we are the ones shouting and screaming pé what they are doing is wrong, pé these people, owó ẹ̀jẹ̀, owó ìkà, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń gbéyàn. Ẹ̀yin tún wá lọ sí orí platform tán ti ń gift àwọn èèyàn yẹn, láwọn tó yẹ kẹ́ máa rọ́ ìpèlú ayé wọn. Wọ́n láwọn fẹ́ ṣe give away fún yín, ẹ dẹ̀ ń fún wọn ní account pé they can pay money, they can give you money. Ẹ dẹ̀ lè gba owó yẹn confidently, kọ́kàn yín balẹ̀ kẹ́ lọ ná. I mean, come on, come on. Àwọn lẹ́dẹ̀ máa rí lọ́la tán bá ní wọ́n ń protest lérí àwọn náà máa bọ́ síta jù, tán máa gbé placard sókè, tán máa pariwo, tán máa scream jù. But tí bandit bá fún ẹ lówó yẹn, ò dẹ̀ lè ná, kọ́kàn ẹ balẹ̀. Ah, irú Naija ni mo kọ́kọ́ rí rí. Mi ò tí ì rírú ẹ̀ rí nílùú mi àfi Nàìjíríà wa yẹn. Àná Ọlọ́run ọba nìkan òun ló lè save Nigeria ní stage tí Nàìjíríà wà yìí. I won't lie to you, because to be honest with you, when it comes to the security of our country, kò tí ẹ̀ yé mi, because nǹkan tá à ń gbọ́ ti pọ̀ jù. I saw one particular video yesterday tí lady kan pariwo, sọ pé ní Abacha Estate ní Abuja, pé wọ́n tún ti wà ní inú estate, wọ́n wá sí estate, wọ́n fi ilé kan báyìí, wọ́n wá tán dàbọn bò, wọ́n tún ti ń wọ inú estate lọ gbéyàn openly. Is that not ridiculous? Ṣé bí inú igbó la ṣe ń sọ tẹ́lẹ̀ pé ẹ bóyá tán bá súnmọ́ gbó tán bá ṣe, all those people ń sì tán wọnú estate lọ gbé, how are you sure pé kò ń ṣe àwọn kan tó tún súnmọ́ wọn gan ló set wọn up? That's the thing, because a lot of people in that Nigeria, they can do anything for money. Kò sí anybody téèyàn lè trust. Ẹlòmíì tó bá ní ọ̀rẹ́ ẹni tó rí for long, ó jẹ́ bẹ̀rù, torí pé kí ni wo wọ́n á plan fọlúwa ẹ̀dànù. I'm telling you, even though no matter what you are doing for them, mi ìrírí ẹ̀rí kò ń tẹ́ wọn lọ́rùn, kò kí ń tẹ́ wọn lọ́rùn. That is why a lot of you that you are living abroad, tẹ́ bá fẹ́ lọ sí Nàìjíríà ń sìn, ẹ jẹ́ kí orí yín kó pé. Bẹ́ẹ̀ ni kẹ́dẹ̀ mọ́bi tẹ́ máa rìn sí. Kò ṣe pé ọ̀rẹ́ mi kan tí mo trust, good pal mi ni, ó wá ń béèrè ìgbà wo gangan ló máa dé, ọjọ́ wo gan ló ń dé. Ìwọ náà bẹ̀rẹ̀ sí ní kà bòròbòbòbò bí ọ̀dẹ̀ lé lọ́wọ́ pé ẹjọ́ báyìí, ìjọba àánú ẹ̀ ṣe mí. I pity your life. You better be smart and wake up. Nísìnyìí, ìsinyìí tá a wà yìí, kò ń ṣe ibi téèyàn ti ń trust anybody kankan. I don't care who the person is. Tán bá fẹ́ mọ̀gbà tó fẹ́ dé, kán mú sùúrù, tó bá dé wá rí ẹ. You don't need to be announcing to anybody ẹ date báyìí o, oṣù báyìí o. That has nothing to do with them. Má jẹ́ kán lọ mú pàṣẹ fáwọn èèyàn kan tán máa jí ẹ gbé lọ. Yeah, ó tọrọ ní ká má sọ òun mọ̀ pé àwọn míì lè má like ẹ̀, wọ́n á ní ẹ ọmọ Yetunde Green yẹn ó tún sẹ. Yeah, you must be extremely careful. People are too dangerous ní ìlú yẹn. Àwọn tó rò wípé àwọn ò lè ṣe lọ́wọ́ pé wọ́n ń wá owó, owó òjijì, wọ́n á ṣe, wọ́n á tún ṣe. Wọ́n bá kàn fi owó díẹ̀ lọ̀ wọ́n, owó kékeré báyìí no need láti fi lọ̀ wọ́n, you will be so shocked. So family, exactly, even ẹni tó pè ní family ẹ, Tó rò pé ẹ àbúrò mummy ẹ kan ni, àbúrò kìnní kan, because of ìlara pé kí ni ṣóun nìkan ni ẹ ṣe bẹ́ẹ̀ ní kinní kan ni. Ìgbà tí mo wà Nàìjíríà, all the videos that I was doing, I see some people that will come in my inbox and be sending me messages. "Ah, you have to be careful. Why are you posting where you are?" Kìnní kan nǹkan nǹkan. Èmi ò ń post ibi tí mo wà torí mi ò gọ̀. Mo ti máa kúrò ń bẹ̀ kí n tó post yẹ. Tí n bá ṣe any video, tẹ́ bá rí mi, gbogbo ìgbà tí mò ń sọ yẹn, mo wà ní Computer Village, èmi nìyí ń sìn. Mo ti kúrò ń bẹ̀ bóyá 2 days or 3 days later. Even the earpiece video tẹ́ rí mi tí mo post ńgbà yẹn, ṣé mo ṣì wà Naija ni? Mo ti kúrò Nàìjíríà now, mo ti wà ní UK kí n tó post ẹ̀. A daft person ló máa jẹ́ content creator tó máa jẹ́ tó popular ní online, tá dẹ̀ máa show live location ẹ̀ ní gbogbo ìgbà. One of you can do it. Do you understand? One of yẹn wà dẹ̀ mọ̀ pé security tó wà ń bẹ̀, another level ni, but not often pé every minute, every second wọ́n gbọ́dọ̀ mọ ibi tó wà, because àwọn míì bá ṣe ń sọ pé àwọn kan wà online, wọ́n like wa, wọ́n ṣe, àwọn ọ̀tá náà pọ̀ tó jẹ́ pé inú kan tẹ̀ ń bí ó ṣe nǹkan kan fún wọn o, but inú kan bí wọn ni. Tọ́n bá kàn ti rí ẹ báyìí, inú kan máa bí wọn ni pé kí ni problem lady yìí? Bẹ́ẹ̀ ó ṣẹ̀ wọ́n, but ìwọ fúnra ẹ ló ní gbéra ilé ayé lọ́wọ́. That's just it. Do you understand? So Nigeria is another level right now, and for everybody living in that country right now, you must be careful. Kẹ́ keep safe, I'm telling you, because àti ẹ̀ mọ̀ ní Èkó ń sìn yìí, ẹ̀yin ẹ wo different sections tán ti ń rí wọn mú, tán ń mú bandit ní ihun Lẹ́kí, tán ń mú wọn káàkiri láàrin ìgboro. So ọ̀pọ̀ ìgbà òun lèmi ṣe sọ pé if they can have like a centralized system in most places, tó ń sọ pé ẹ wọ́n ní maiguard, ẹlòmíì maiguard mi kò mọ́ la akàn sọ fẹ́yàn kan pé ẹ mo need maiguard, tó bá dẹ̀ dọ́jọ́ kejì, wá kàn mú yàn kan wá fún ni pé maiguard lélẹ́yìí, wà á dẹ̀ ti rí tá ti gbà tá ti máa guide ilé ẹ̀. Kò mọ̀ bóyá Boko Haram kan náà lọ gbé wá fóun. Ẹ jẹ́ máa careful, kẹ́ ṣọ́rí ara yín lọ́wọ́ tẹ wà yìí. And that's why communities, I think they need to work together, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ a lot of people máa ń ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ nílé kejì kò kàn mí. Nísìnyìí, ẹ gbọ́dọ̀ máa look out fara yín in a way, because the truth of the matter is, why are you people laughing? Ṣó funny ni? The truth of the matter is, ìgbà tán bá ti rí pé ẹnu àwọn èèyàn ò kò, because when I talked about the centralized system, somebody said something in my comment section online that ní estate àwọn tí ń lo kíní centralized system yẹn, which is bóyá àwọn maiguard tán bá mú wá, ẹ jẹ́ kán ID card, ẹ jẹ́ kán register wọn, ẹ jẹ́ kán ṣe. But the person said that estate people are not cooperating. I don't know why tó jẹ́ pé nǹkan tó lè ṣe yín ní àǹfààní ní Nàìjíríà, tó lè jẹ́ kí nǹkan lọ síwájú, tán bá ní kẹ́ wá ṣe ẹ̀ ní cooperate. Why? Why? Because I don't understand. If you have a maiguard and you have a centralized system, tán ní pé okay o, wọ́n fẹ́ ní ID card wọn, wọ́n fẹ́ ní picture wọn, wọ́n fẹ́ ní details wọn, you should be able to cooperate with them fún ìlọsíwájú community ni. Bọ́ ẹlòmíì, agídí irọ́ náà máa ṣe tó jẹ́ pé wọn ò ní dáhùn. And gbogbo kinní is for the benefit of everyone, because nígbà míì tá a bá ń wo gbogbo kinní láti abroad pé okay, àjókòó àkànwò, a máa wò pé, ah, how come tí nǹkan báyìí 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 kò sí in place, tó jẹ́ pé ó so easy fáwọn èèyàn yìí lákàn ti wọ ibì kan láti ṣe nǹkan kan dẹ̀ ṣe gbé, ah, tó dẹ̀ involve lives. Lóòótọ́, púpọ̀ wà lọ́wọ́ ìjọba tó yẹ kán ṣe, but at the same time, individuals as well, púpọ̀ náà wà lọ́wọ́ individuals when it comes to safety àwọn èèyàn. Ẹ máa careful ibi tẹ́ máa rìn sí. Tílẹ̀ bá ti ṣú jù, tílẹ̀ tó bá mọ̀ pé o lọ síbì kan, ilẹ̀ ṣú ẹ síbẹ̀, kúkú dúró sọ̀hún, kó sùn sọ̀hún, má risk life ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́, bóyá èmi ní island, tẹ́ máa kúrò láti mainland, tẹ́ ti máa jí síta láti ìdájí, tílẹ̀ ò tí ní mọ́ yẹn, ẹ jẹ́ careful, kẹ́ ṣọ́rí ara yín sìn, because gbogbo bọ́n ṣe ń pariwo pé àwọn people wọ́n ti wọ àárín ìgboro. Ẹ wo àwọn ọmọ tán kó lọ yẹn sí àtàwọn teachers yẹn, kí la mọ̀ tó ń ṣẹlẹ̀ sí wọn? Àwọn míì gan tán bá gbé lọ, even after that money tí wọ́n ń demand fún have been paid and they release them, will they ever be the same? That's the question. Because from what we learned, some women tí wọ́n ń kó lọ sí àwọn igbó yẹn, ṣe é mọ̀ nǹkan tó ń ṣe fún wọn on a daily basis, wọ́n ṣe ń molest wọn, tó ṣe ń ṣe? Ẹlòmíì kò lè jẹ́yàn mọ́ tó máa dá padà sáyé. Ẹlòmíì gan, trauma àti gbogbo nǹkan tó go through yẹn ló máa end up láti pa. I'm telling you, because what people don't know is, ìgbà téèyàn bá ń go through nǹkan, ó ti kò lè, ó lè má ti mọ nǹkan tó ba òun until after tán bá fi pé àwọn ti wà okay ẹ̀, tó wá jókòó, tó wá ń ronú nípa nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn, tó ń ronú nípa ẹ̀, ó lè jẹ́ ìrònú yẹn nìkan ló máa pa.
Ẹ wo àwọn ọmọ kéékèèké yẹn bẹ́ẹ̀ yẹn. Mo gbọ́ pé wọ́n sọ pé kan nínú wọn, àmọ́ bóyá òótọ́ ni, bóyá irọ́, because irọ́ gan ti pọ̀ jù online. Wọ́n sọ pé kan ti kú, wípé ara ọmọ yẹn ò yá nígbà tí wọ́n lọ mú. Àwọn Boko Haram wá send message síta pé ìyẹn ò sí láyé mọ́. Ẹ lè imagine that. Àwọn ọmọ kéékèèké, torí pé wọ́n bí wọn sí Nàìjíríà, wọ́n lọ sí school. That is just it. Bọ́n ṣe lọ yẹn ń sìn, ìjọ wo la mọ̀ tán tó fẹ́ dé? Tí wọ́n bá máa dé gan, ọmọ mi, nǹkan tójú ẹ̀ rí kò ṣeé fẹnu sọ. Trauma, ẹ̀ mọ̀ nǹkan tó máa ń fà síyàn lára ṣá. Èmi ti rí ọmọ tó jẹ́ wípé ó rí nǹkan tí kò rí rí láyé ẹ̀, shock for few days, kò lè sọ̀rọ̀ mọ́ because of that. Ṣé mọ̀ pé shock lè múyàn kéèyàn má sọ̀rọ̀ mọ́ ṣá? You don't know. And ọmọ tó wà verbal tẹ́lẹ̀, because of the level of shock, kò dẹ̀ ní wà verbal mọ́. Wọ́n á dẹ̀ máa wò pé kí ló ṣẹlẹ̀ sí, kí ló dé tó dédé di ẹni tó yẹ pé kò lè voice out nǹkan mọ́, tí kò lè ṣe. Shock ni, shock ni. Torí lè tí mò ń sọ fún yín, ọmọ yẹn tí shock mú yẹn, ẹ̀hún bíi ọmọ ọ̀rẹ́ mumsy mi kan nígbà kan years ago, ó ti pẹ́ o, torí àwa gan young díẹ̀ nígbà tí mò ń sọ yìí. Ní Naija yìí náà ni, Nàìjíríà yìí náà ni. Wọ́n lọ pick wọn ní airport nígbà yẹn, wọ́n dé láti America. Ayé ìgbà yẹn, ẹ̀yin tẹ́ mo jòdú dáadáa, àwọn míì lè mọ gbogbo nǹkan tí mò ń sọ. Ayé ìgbà yẹn tó yẹ pé àwọn olè lójúkorojú báyìí, wọ́n máa face yín ni tán máa dàbọn bolẹ̀. Àbálọ wọ́n lọ gbé wọn wá láti airport, wọ́n dé láti America. Mọ́tò méjì náà gbé. The first one yẹn, woman yẹn àtọmọ wọn wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀hún mumsy mi. The second one, àwọn ọmọ wọn míì tán lọ pàdé wọn àtàwọn ẹrù kan wà nínú yẹn. Àṣé bọ́n ṣe take off ní airport yẹn, àwọn mọ́tò àwọn olè yẹn ti ń tẹ̀lé wọn, àwọn ò dẹ̀ mọ̀. Ilé wa dẹ̀ náà ń bọ̀. Ṣẹ̀dẹ̀ rí ilé yẹn ní ojú òdùngbà yẹn, àwọn ilé tó yẹn pé àwọn gate tán máa ń wọ́ tẹ́ máa tì tó ní tires lẹ́sẹ̀ yẹn ni. Èmi wà nulẹ̀ àti ẹ̀sì gbọ́ tí wọ́n tẹ on báyìí, wọ́n ti àwọn security ti ń ṣí gate yẹn, wọ́n ti ń tì. Èmi ń bọ́ síta, ọ̀rẹ́ mi kan fẹ́ máa lọ, à ń sìn. The next thing, mọ́tò yìí kàn wá from nowhere with full speed. Mi ò rí rẹ̀ rí láyé mi, àfi bíi pé mò ń wo African Magic. Mọ́tò yẹn kàn cross mọ́tò tó fẹ́ wọlé mọ́lẹ̀, àfi pa tí àwọn people ìtàn bẹ́ bọ́lẹ̀ báyìí, wọ́n tó mẹ́rin pẹ̀lú ìbọn lọ́wọ́. Ah, náà bá dàbọn bolẹ̀ pàpàpàpà. Èmi gan, ẹ̀ẹ̀mejì ni mo ṣubú mi tí mo ti ń sáré. I'm telling you, Ọlọ́run ni mò ń kígbe pé kí security shut the gate, shut the gate, tí mo méré padà sí inú ilé báyìí. Security wa mú gate yẹn, ó wọ́ padà, ó tì wọ́n mọ́, because I mean, it was too scary. Ó tì wọ́n mọ́ bẹ́ẹ̀. Ṣé mo nǹkan táwọn olè yẹn wá ṣe? Woman yẹn, wọ́n kàn wọ́ bọ́lẹ̀ ni pẹ̀lú ọmọ, gbogbo ẹrù tó kù tó wà ní inú mọ́tò yẹn, wọ́n dẹ̀ gbé bẹ́ẹ̀, wọ́n zoom off. Wọ́n pààyàn kankan o or anything. Wọ́n dẹ̀ gbé gbogbo ẹrù yẹn, wọ́n zoom off. Ìgbà tá ṣáà máa rí i pé wọ́n ti lọ, tá a rá bàbà, tá a rí wọn padà, ọmọ tí wọ́n mú dé láti Amẹ́ríkà, ọmọ yẹn ń gbà yẹn, bóyá ó yẹ kó wà níbi ọmọ 4-5 years, tó ti ń sọ̀rọ̀ dáadáa, kò sí nǹkan tó ṣe ọmọ. Ṣẹ̀dẹ̀ wípé ṣe ọmọ yẹn kàn ń wò báyìí because the boy was in shock. Ọmọ ò máa sọ̀rọ̀ the whole day, ó kàn ń wò ní. Ah, ìyẹn tiẹ̀ wá bá mummy ẹ̀ lẹ́rù pé ọmọ yìí, gbogbo nǹkan tá à ń sọ yìí tí gbogbo yàn ẹ̀rù ti bà wá, gbogbo wa tún ti come back to normal. Wọ́n bọ́mọ sọ̀rọ̀ tí wọ́n ṣe for like 2 days, ọmọ yìí ó sọ, á kàn máa wò yín báyìí ni, á kàn máa wò yín báyìí ni. Ìgbà tó máa eventually sọ̀rọ̀ yẹn ló jẹ́ gbogbo wa mọ̀ pé the boy was in shock. Ìgbà tó máa sọ̀rọ̀, ó ní, "Oh my God, they just did boom boom," ló gbé ọwọ́ ló fi ń ṣe bí ìbọn. Ó funny, but the truth of the matter is, ìgbà yẹn ni mo rí life pé ọmọ lè wà, èèyàn lè wà in shock kó dẹ̀ máa lè sọ̀rọ̀. You can. So obìnrin yẹn wá sọ pé láyéláyé ayé àwọn ò padà wá sí Nàìjíríà mọ́ táwọn bá fi lè lọ, because of trauma àti gbogbo nǹkan tó ń rí ńgbà yẹn náà. Yẹn àwọn olè ní òkè sọ̀rọ̀ Boko Haram lélẹ́yìí o, torí gbogbo àwọn eléyìí ó ti sìn ní ayé ìgbà yẹn. Ẹ̀yẹn wá wo bí ìlú ṣe dà ń sìn, tó jẹ́ pé people are scared. To be honest with you, even the last time tẹ́mi gan lọ sí Naija, ordinarily on the Lagos Ibadan Expressway, tó yẹ pé èmi téèyàn bá di mọ́tò máa wà Naija, mo ń wá anything, ẹ gbàgbé, ẹ̀rù wa máa ń bà mí. Màmá sọ fáwọn àbúrò mi pé, do you know that to go from this estate that is within like 8 minutes drive to another one, but because I need to pass through that express, pé I'm so scared. I'm telling you.
Máa lọ ní confidently by myself tẹ́lẹ̀, but nsìn màmá, torí mo máa ń ro a lot lórí mi pé okay, kólúwa ẹ̀ kàn bọ́ sí inú mọ́tò yẹn, kó lóun lọ lórí express mi làwọn Ìbàdàn wẹ̀ yẹn, kó dáàrin méjì kọ́kàn bẹ́ bọ́lẹ̀ lójijì gbàgà, tolúwa ẹ̀ tán. Ọlọ́mọ ẹ̀ka rí nǹkan burúkú. So àwọn èèyàn máa ń ní kí ló dé tí mo ní, ah, I'm scared. I have to be very honest. Ẹ̀rù ń bà mí. Ìgbà yẹn wọ́n invite mi sí party lábẹ́ ní Ìbàdàn, mi ò lọ o. Wọ́n tún invite mi, ọ̀rẹ́ mi kan láti New York, ó ní ẹ àwọn ọmọ governor kìnnì kan kí n ká lọ lẹ́kìtì, wọ́n ṣe. Mo lé mi Yétúndé, ó dàbí pé òtí ẹ̀ tí mẹ́ńtò ń bá sọ àlẹ́rù ń ba èmi láti travel kúrò lẹ́kọ̀ọ́. I'm telling you, ní last December mọ́ January tí ò tiẹ̀ tún tí ì létò eléyìí, ta ló rẹ́rìn ẹ̀ ẹ̀rù pé funny. Ẹ̀rù ń bà mí ni, because tí mo bá tiẹ̀ wọ inú mọ́tò láti bóyá Èkó dé Ìbàdàn lásán, mi rò pé mo máa lè jókòó kí n relax. Bí ṣe máa ṣe ọrùn nìyí, ẹ máa rò pé nǹkan kan ṣẹlẹ̀ ni, because I want to be sure, torí oríṣiríṣi ni wọ́n náà lè wọ́n, I don't know. So mo lè ní panic attack because I'm just playing a lot of things in my head, like these people, ọlọ́mọ ẹ̀ka rí nǹkan burúkú. So instead, máa wò pé ẹ wò, ẹ mọ ohun tó ṣẹlẹ̀, ẹ di party yẹn mú. Gbogbo eléyìí tó bá wà láàrin Èkó, ẹ jẹ́ ká ṣe. Even béèyàn lọ sí party ní àárín Èkó ń sìn, ẹ máa rí wọn máa wo aago. Everybody ti ń wo time pé kílẹ̀ má ṣùgbọ́n àwọn bíbá yìí jù. Why? People are no longer free. Èèyàn ò lè lọ kó gbádùn ilé ayé mọ́ tó bá lọ Naija. Everybody look forward pé kíní. Do you know the number of people, a lot of people tó yẹ pé àwọn advanced countries yìí, ó ti sú wọn. Everybody, they wish and feel they could just pack up káwọn dẹ̀ padà sílé, but because of a lot of things going on right now in that country, people are just so scared, because kò sí nǹkan tó bá èèyàn lẹ́rù tó ẹ̀hún safety èèyàn, pé kò má kàn mọ́ bí tó tún lè rìn sí mọ́, tó jẹ́ pé wọ́n lè dédé yọ sí ẹ lójijì. Is that not scary? Is it not scary? Téèyàn bá mo ń travel, mo ń drive bọ̀ lálẹ́ lásán, mo fẹ́ dúró gba owó. Ẹni tó bá mọ estate tó ń pè Magoro, ibi road kan báyìí láti lọ wọ ọbẹ̀ yẹn lórí CMD Road, àwọn ibi táwọn banks tí wọ́n pọ̀ sí yẹn, mo dẹ̀ dúró níwájú GT bọ̀, nítorí pé mo rí pé bí mo ṣe múra, èmi ni mo ti driver ti drop lọ́nà torí ilẹ̀ ti ṣú. Mo ní kí driver máa lọ fúnra mi, mo fẹ́ wara mi wọnú estate. But when I parked, torí ọjọ́ kejì Sunday, mo ní mo ní ìdówó yìí, I was gonna take some money from the ATM. But one thing is, èmi mo máa ń wà security conscious, maybe because of the kind of iṣẹ́ tí mò ń ṣe, àpá àwọn oní mental ló là ń bá, sorry, àwọn mental health patients là ń bá ṣiṣẹ́. So ìyẹn lásán máa ń jẹ́ ká wà on guard when it comes to certain things. So bí mo ṣe park mọ́tò yẹn, mo kàn kọ́kọ́ wo gbogbo àyíká mi through the mirror. Instantly, mo rí i pé bọ̀bọ́ kan ti wà tó lẹ̀ mọ́ ẹ̀yìn mọ́tò, torí àwọn jíìpù ńlá yẹn, ó ti lẹ̀ mẹ́yìn mọ́tò. Mo rò pé akílẹ̀ eléyìí ń wá. Mo tún wo wájú, mo rí àwọn bíi méjì lọ́wọ́ wájú, ọkùnrin. Mi ì dẹ̀ tí paná mọ́tò, mo kàn sì dúró ni, mi ì tí pa engine torí AC mi ṣì ń ṣiṣẹ́. Mo kàn sì kọ́kọ́ fẹ́ study environment yẹn. Normally, ó yẹ kí n paná, kí n ṣílẹ̀kùn, kí n dẹ̀ bọ́lẹ̀. Security máa ń wà láwọn banks yẹn, but security tí mo rí, ẹnu ọ̀nà ní inú iwájú lọ́hùn ló wà. So tí àwọn bíi mẹ́ta tó sọ̀rọ̀ àní mọ́tò whatever tí wọ́n fẹ́ ṣe nǹkan kan, eléyìí ò lè tètè súnmọ́ mi. That's the truth. You know what I did? Mi ò bọ́lẹ̀. Mo kàn wò pé no, ilẹ̀ ti ṣú jù. Àwọn tó dẹ̀ dúró mọ́ mọ́tò yìí, mi mọ̀ bóyá any one of them bóyá ó ti níbọn lápò. Ọlọ́mọ àìká rọrùn ish. Mi ò gbowó mọ́. Mo kàn ṣáná sí mọ́tò mi ni. Mo kàn tẹ kinní fún pé o jẹ́ gbé ìdí òṣì àbí kí ló gbé sẹ́yìn mọ́tò kò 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 kò. Ǹjẹ́ ọ̀bọ̀bọ̀ yẹn gan wò mí báyìí ká. Mo zoom off ni o, mi ò dúró, because èèyàn gbọ́dọ̀ careful. Okay, tó bá jẹ́ pé ẹni tí ò wà security conscious tí mo kàn rí pé àtẹ́mi náà wò pé bóyá àwọn náà fẹ́ gbowó ni, tolúwa ẹ̀ bọ́lẹ̀, bó ṣe bọ́lẹ̀ yẹn, kán mú ìbọn kan nà sí ẹlẹ́gbẹ̀ẹ́, there's nothing you can do. So ìgbà míì, as individuals too in Nigeria, you have to be security conscious. I'm telling you, you have to be. Ẹ má máa dára lẹ̀ jù, because one thing tó fi máa ń rẹ́ lòmíì náà mú ní Nàìjíríà yẹn ni pé ìwà ẹ I don't care attitude, pé àbìkítà, nonchalantly doing things. No, no, no. You right now, you must be extremely careful, even when it comes to maybe your children, your ẹ gbọ́dọ̀ wà careful, ẹ gbọ́dọ̀ wà careful. Ìlú yẹn, Ọlọ́run nìkan ló lè restore gbogbo nǹkan padà sí normal, because stage tí wọ́n wà ní Nàìjíríà ń sìn, àwa tá wà l'abroad gan, ẹ̀rù ń bà wá, ẹ̀rù gidi ni.
Téèyàn bá wà even nínú secured estate tó fi pé gbogbo ẹ̀ wà secure, gbogbo ẹ̀ wà ṣe, ẹ̀ tún sì gbọ́dọ̀ wà careful. I'm telling you, because oríṣiríṣiríṣi story náà la gbọ́. Òun ló fi jẹ́ pé inú estate mi, even nínú estate tó wà secured, ẹ máa gbọ́ tó jẹ́ pé tán bá tún fẹ́ wọlé sí inú different zones níbẹ̀, ẹ tún ní security to the level pé tí wọn ò bá pè yín láti ẹnu main gate pé ẹ gbọ́, ṣé ẹ expect lágbájá, èèyàn gbọ́dọ̀ dédé máa wọlé bọ̀ sínú ilé yín kó ní direct access sí yín. Yeah, because àwọn ibi tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti ń ṣẹlẹ̀, they can easily do and undo. I'm telling you. Man kan tó ní pé òun lọ sí ilé òun, ó fẹ́ dé ilé ẹ̀, ìyẹn gan mi tún sí tí n bá ń ro báyìí, mi lè get over it. Èèyàn drive bọ̀ láti ta, nǹkan kan ò ṣe é, ọkàn ẹ̀ balẹ̀ pé you are driving into your compound, into your house. Ó gbé ọ̀rẹ́ méjì dání, wọ́n dẹ̀ ṣí gate, wọ́n wọlé. Gbàtán máa fẹ́ park báyìí, àwọn ará ibi, àwọn bandits bíi seven, wọn náà ti wà nínú compound ẹ̀. Ẹ lè imagine that? Is that not scary? Bó ṣe rí wọn báyìí, àwọn ọ̀rẹ́ méjì, àwọn yẹn tiẹ̀ ti kọ́kọ́ ṣílẹ̀kùn, wọn ti bẹ́ dànù. Lára àwọn bandits yẹn bẹ̀rẹ̀ sí ní lé àwọn people yẹn lọ. Àwọn bíi mẹ́ta wà ń bẹ̀ tán dúró láti mú òun. Òun náà bẹ̀rẹ̀ sí bá wọn jà. Wọ́n mú àdá, wọ́n ṣe léṣe lẹ́yìn, because I saw that video. Kò ń ṣe pé bóyá kínní, where the man was talking, wọ́n la ẹ̀yìn ẹ̀ báyìí pẹ̀lú kínní. Still ó struggle because ó wò pé ó sì better kó wọn escape ju pé kán lóun gbé lọ. Bó ṣe sá tó fẹ́ lọ ságba ẹ̀yìn, àwọn méjì tán lé àwọn tí bí lọ, àwọn yẹn ti wọgbó lọ, wọn rí wọn mú. Ó láwọn yẹn náà, wọ́n tún mú igi kan, wọ́n fi gún òun lójú. Somehow ṣá, ó bẹ́, ó gba fence, ó escape. Wọn ò rí wọn mú, bò wọ́n ṣe léṣe. Àwọn bandits yẹn dẹ̀ lọ. Okay, my question is, that type of man, between me and you, ẹ jọ̀ọ́, ṣé ó máa lè tún yìí máa gbé nínú ilé yẹn? Because if it's me, ìbẹ̀rù ò lè jẹ́ kí n gbé irú ilé yẹn mọ́. Mo sorry o, èmi nìyẹn o. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kémi ríru ẹ̀, because wàá wò pé ah, inú ilé ẹ̀, àwọn bandit wá síbẹ̀. Ok, tán bá wá lẹ́ẹ̀kínní yẹn tí wọn ò rí operation yẹn, wọn ò rí ṣe, wọn ò rí bá yẹn gbé lọ, ṣé wọn ò ní padà wá again? Báwo lèèyàn ṣe lè sùn kó sùn láyọ̀ àtàlàáfíà nírú ilé bẹ́ẹ̀ yẹn? Let's be honest with ourselves. Is that not madness? There's some ìlú, town tí wọ́n show, not just villages, where they are now deserted in Nigeria because àwọn èèyàn ti sá kúrò níbẹ̀, wọn ò lè dúró mọ́. In those days, láyé àtijọ́, ní àwọn ìlú òkè yẹn, àwọn ọmọdé àtọmọdé àtàgbà, wọ́n á gbé bucket, wọ́n á lọ sí odò, different odò, lọ pọnmi without any issues. And some of these odò tí wọ́n ti ń lọ pọnmi yìí, igbó right, left náà máa gbà débẹ̀. Ẹyẹ nǹkan nǹkan lẹ́ẹ̀kan máa gbọ́ tó máa dún. Wọn ò torí ẹ̀ kàn jíyàn gbé láyé ìgbà yẹn o. O máa lọ láyọ̀ àtàláfíà ẹ̀ ló máa dé tí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Ayé ìgbà yẹn, ẹ̀yin tẹ́ bá wá láti ìlú òkè, àwọn ìlú kan, àwọn omi ọ̀ni, àwọn omi arin, name it, wọ́n máa lọ bẹ̀. Ọmọdé lè dá lọ, àgbà lè dá lọ, ọkàn balẹ̀, wọ́n save. So many of them are into farming in those days. Wọ́n á lọ sí àwọn oko wọn. Àwọn míì gan, ibẹ̀ náà máa sùn for days, tó jẹ́ pé fresh fresh things, wọ́n máa pluck ẹ̀, wọ́n máa jẹ. Wọn ò torí ẹ̀ kan wọ inú igbó yẹn kan lọ jí wọn gbé lọ. I'm telling you because I know, I experienced some of it. Thank you so much. My great grandfather nígbà yẹn ní ìlú ní Ẹ̀fọ̀n, wọ́n ní farm tó jẹ́ pé tá a bá lọ bẹ̀ ńgbà yẹn, tí n bá tẹ̀lé wọn lọ, because obviously àwa tá a wá látÈkó, is something that you look forward to, pé wow, this is another kind of life, you just want to experience it and it's so fun. And ẹ máa rí àwọn ilé tó yẹ pé kò kí ń ṣe block náà fi kọ́, amọ̀ báyìí ni wọ́n fi ṣe wọ́n. You can sit inside, it's very comfortable. Yeah, you will see all those mango trees, fresh, different things, fresh nínú ibẹ̀. Kò ń ṣe pé bóyá èrò wà nù àwọn ibẹ̀ yẹn o. Oko náà máa ń pè wọ́n, farm kìíní náà máa ń ṣe ń bẹ̀. Ó máa dá igbó ló surround ẹ̀, but kò sẹ́ni tó fẹ́ wá jí ẹ gbé. You are at peace, you can be there. Tó bá wọn, ẹ ò lè sùn síbẹ̀ kò jí, kò sẹ́ni tó máa pààyàn ó tó máa ṣe nǹkan kan fún yàn. Yeah, now everything is so scary. Mo ní mi ò lè lọ ṣe bí express lẹ̀rú ti ń bà mí yẹn. Ìyẹn ò tiẹ̀ tún ṣe nínú oko mọ́, kò ń ṣe nínú igbó náà tó tọkọ̀ kí wàá gbé mi lọ síbi kan kan ní igbó surround ẹ̀ kí wọ́n á lọ dúró síbẹ̀. Ọlọ́run ò ní jẹ́, because it's too scary for me when I think about it. Pé is this what is happening now in Nigeria? Is it not scary? Èèyàn rìn kò lè rìn mọ́. Ah, ó lágbára o. So àwọn èèyàn wá ti desert gbogbo àwọn villages wọn, wọ́n ti kúrò.
Gbogbo àwọn, okay, nísìnyí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọ school yẹn, how do you think? Ṣé mọ̀ pé trauma yẹn gan wà lára àwọn ọmọ míì tí wọ́n jí gbé tán sì wà ní school? Irú school tán ti lọ kó àwọn ọmọ yẹn ń sìn, àwọn students tó kù ń bẹ̀, how do you think they can go into their classes and assimilate when they are teaching them? Because it takes you for your concentration level to be very okay fún ẹ láti lè assimilate nǹkan tán bá ń kọ́ ẹ. Ṣé ọmọ tó jókòó sí kíláàsì tọkàn ẹ̀ wà lókè rororo tó ń wò pé ṣé bandit lè dé o, bandit lè dé o, ṣé yẹn ló fẹ́ assimilate? Àbí yẹn ló fẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀ tí ò ní máa sọ nonsense fún ẹ? Ó wà interesting. It's scary, and at the same time, people don't know the impact of this thing. Impact ẹ̀yẹn gangan goes far. Òbí mi ń sìn, tọmọ ẹ̀ bá lọ sí school, á di pé àyà wọn wà lókè every minute because wọn ò mọ orúkọ tán máa gbọ́, wọn ò mọ he tán máa ṣe. So how is Nigeria going to be healed from this? I don't know. That's the part I don't know, because right now, ṣàbí àwọn student tó jẹ́ wípé àwọn classmate tí wọ́n kó wọn lọ sínú igbó, wọn ti dé, ṣé irú àwọn ọmọ yẹn lè máa ní kán lọ sí class kan máa rò ọ̀lẹ́, máa ní kán jókòó, kán lè kọ́wé dáadáa, kó dẹ̀ lè wọ orí, tí wọ́n ní máa rò pé àlágbájá kan tó jẹ́ ọmọ class àwọn táwọn jọ ń jókòó tẹ́lẹ̀, àwọn ò rí mọ́ o, wọ́n láwọn kan tó ń pè ní bandit. Ẹ ọmọ mi ò mọ, kò mọ nǹkan tó ń jẹ́ bandit yẹn, bọ̀ ó ti mọ̀ pé àwọn tó ń jiyàn gbé ní sìn ṣá. Ẹ̀yẹn wo man tí ó jẹ́ ọkọ principal yẹn, bó ṣe ń sun ẹkún ní online, because the feeling is ó kàn rí pé wọ́n ìyàwó náà máa ń gbé síta tó máa ń sọ̀rọ̀ lórí fídíò, right? But what actually is happening to that woman right there, kò sí kankan nínú wa tó mọ̀. Ọkọ yẹn gan ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ìyàwó òun. Bóyá lójoojúmọ́ náà ń jí tán kó ẹgbàá dání tí wọ́n ń na woman yẹn, you don't know. Bóyá lójoojúmọ́ náà ń fi ipá bá lò pọ̀, you don't know. So that can drive anybody mad pé, look, is this life? Ṣé ilé ayé lélẹ́yìí? No, let's be honest with ourselves. So gbogbo kinní yẹn ó wà. Èmi gangan tó jẹ́ pé àwa tá a sí ní Nàìjíríà, àwa ní irú ìlú yìí, do you know that at times bá ṣe máa ń rò pé kinní yìí ṣe rí, torí age àwọn ọmọ tó wà involve yẹn, tí mo lè wà lórí bẹ́ẹ̀dì sí kí n lie down, kí n kàn máa rò ó, I will now start thinking pé what actually is happening to those children right now? Because we are talking about children. Kò ń ṣàgbàlagbà là ń sọ yìí o, àwọn ọmọdé. Ọ̀rọ̀ tó ń pààyàn lẹ́kún gidi ni, because àwọn ọmọ tí wọn tiẹ̀ tó yẹ kán sì máa pamper, kán máa kẹ́, kán máa gẹ̀, ó ti wá di ọmọ tán kó wọgbó, tán kàn dẹ̀ wá ń bẹ̀ nítorí I don't know what the issue is. Ibi tí Nàìjíríà tó ti bára ẹ̀gán lé ní nǹkan tó lead sí àmọ́, that's the truth. Everybody can guess ni. Àwọn kan ní ẹ àwọn kan ní kinní kan, wọ́n fẹ́ islamize àbí kí ló ṣe pé English yẹn, Nàìjíríà ni wọ́n fẹ́ ṣe gbá ni wọ́n fẹ́ ṣe àmọ́ bọ̀. Gbogbo àwọn wèrè àtolórí burúkú tí wọ́n wà ń di ẹ̀ṣà, kí Ọlọ́run Ọba kó kàn bá wa strike gbogbo wọn down, kọ́kàn kúkú òjijì, torí níṣe kò possible kò jẹ́ pé àwọn bandits nínú igbó tí wọ́n wà, wọ́n dẹ̀ ń fi plane nǹkan kan, wọ́n dẹ̀ fi lọ ń kó ammunitions àti nǹkan tí wọ́n lè máa lò fi jà, wọ́n dẹ̀ lọ fi ń kó fún wọn. Ah, ó lágbára o. Tán bá sọ pé in this life pé we can turn around and Nigeria will be this, màá ní láíláí, wọ́n ti bàlú yẹn jẹ́. And the problem is level tí wọ́n bàjẹ́ dé àti wá heal Nigeria padà gangan wípé okay, a fẹ́ get Nigeria back to how it used to be, it's a very long journey. I'm telling you, it is. And that's why tẹ́ fi rí ìgbà mi, I don't blame people now, let's be honest. Wọ́n bá sọ pé yẹn àwọn fẹ́ jápa, àwọn fẹ́ jápa, because ẹni tó bá wà ní Nàìjíríà, okay, àti ẹ̀ ń sọ pé okay, ẹ̀yẹn kò ń ṣe pé nítorí ọ̀rọ̀ owó, safety tún kọ́. Mo ní àwọn tó fẹ́ lọ lé tán ti ní plans pé okay, ẹ mọ̀ nǹkan, ìlú ti sú wa, ẹ jẹ́ ká máa make plans, a fẹ́ lọ lé sí. Ó ti di nǹkan. Ó ní àwọn ilẹ̀, ó ní àwọn nǹkan tó rà sí so many places tó jẹ́ pé kò lè débẹ̀ nítorí ẹ̀rù kán má lọ jí òun gbé. Mo mọ̀yàn kan tó ń ṣe farming ní Nàìjíríà. Listen to this very well. Farming tó dẹ̀ ń ṣe yẹn ní àwọn Ogun State yẹn, kì í ṣe pé ní inú igbó nígbó nígbó o. Àwọn level of farming tó jẹ́ pé bóyá wọ́n máa ní àwọn adìyẹ tó ń yẹ́yin, tó ń ṣe lovely farm and everything. Farm yìí, ó ti set it up, well established, tó ti ń ṣe lọ tó mọ̀. Ó kàn déédéé gbọ́ lọ́sàn-án kan òru kan. Òun nìkan kọ́ ló ní farm yẹn, àwọn mẹ́ta náà ní sí ẹ̀gbẹ́ ara wọn lọ bẹ́ẹ̀, òun àti àwọn ọ̀rẹ́ ẹ̀ míì, but òun yẹn, Èkó ló ń gbé. Nínú àwọn tán jọ nìyẹn, wọ́n kàn dẹ̀ déédéé pè ní pé ẹ mọ tó ṣẹlẹ̀, ah, neighbor yín tó ní the other farm, pé wọ́n lọ sí farm wọn níjẹta, àwọn ajínigbé ti lọ jí gbé ńbẹ̀.
Wọ́n lọ kidnap ẹ̀ ń bẹ̀. Now, that type of èèyàn tó ní farm yẹn, ṣe rò kó máa tún dé? Ṣó tún lè dé farm yẹn mọ́ láéláé lọ́wọ́ ẹ̀rù? Torí níjọ́ ta wá sọ̀rọ̀ tí mo ní àkí ló wá ṣẹlẹ̀, olóhùn farm kẹ̀. Anything tí wọ́n fẹ́ ṣe ní farm sí àtòrí fóònù ní ntọ́ bá ló ti ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀, tí ò bá ṣẹlẹ̀ kó má ṣẹlẹ̀, pé because òun ò rírú ẹ̀ rí, pé ńgbà tán tóun tiẹ̀ ti gbọ́ wípé wọ́n ti lè gbé ẹni yẹn, ń wò pé ẹ̀ for now wọ́n ti ẹ̀ di farm yẹn mú. And there are so many people like that. Wọ́n ti take means of livelihood wọn away from them. There are lots of people tó yẹ pé that's what they live on, and they have all these farms and whatever, but out of fear pé táwọn bá lọ sí irú ibẹ̀ yẹn, kí àwọn tó ń jíyàn gbé yìí, bóyá wọ́n ti lúgọ sí àwọn corner, sí different places, kọ́ má wàá lọ jí àwọn gbé, they cannot even go near the place. Is that not ridiculous? So what are we talking about? So ó di pé wọ́n kàn máa wà nílé wọn, ebi á máa pa wọ́n. Gbogbo àwọn tí wọ́n ti fi ilé wọn sílẹ̀ ń sìn láwọn táwọn kankan tí wọ́n ti kó kúrò yẹn, they don't have any other place they want to go and live o, but wọ́n ṣáà kó lọ, because there was a video that I saw where people are just moving out. Wọ́n ti pack ẹrù wọn, wọ́n ṣà ń lọ. Ẹ wá rí àwọn míì sí, wọ́n wà homeless bọ́n náà nírú àwọn Èkó yẹn ń sìn, wọ́n máa máa lọ sùn lábẹ́ bridge, wọ́n máa ṣe ọmọ ìyá bàbá gbogbo ẹ̀. It's just, I don't know, it's ridiculous. These are different countries or different towns that were peaceful before, tó wà peaceful before, tó jẹ́ pé fine, wọ́n lè má lówó tó pọ̀ o, ṣùgbọ́n wọ́n ń gbé ìgbé ayé àlàáfíà, wọ́n ń gbé ìgbé ayé àlà. Irú community tán ti lọ jí àwọn ọmọ kó yẹn ń sìn, wọ́n sọ pé níbẹ̀ wọ́n ní network wọn ò dáa, wọ́n ní wọn ò ní road ẹ̀wọ̀n ọ̀dọ̀ wọn sí àárín ìgboro. Wọ́n ní tẹ́ bá máa gbé ọ̀kadà, you are going to spend nothing less than bóyá ₦14,000. Still they were happy o, wọ́n ń gbé ńbẹ̀ láyọ̀ àtàlàáfíà, àwọn tí ò sí issues. Bandits tún wá wọbẹ̀ lọ́sàn kan òru kan sìn, wọ́n lọ dá ìbànújẹ́ sílẹ̀ sí irú ìlú yẹn. Nísìn àwọn èèyàn wọ́n máa sùn, wọn ò lè sùn. Oh, I don't know, it's ridiculous. Ọlọ́run nìkan náà la lè máa pè, because bá ṣe ń sọ yìí náà, Ọlọ́run, but at the same time, tó bá jẹ́ pé torí àwọn ìjọba kan náà ló wà ńbẹ̀ tí gbogbo ẹ̀ fi rí báyìí, Ọlọ́run ọba sẹ́là rán sí wọn. But èyí tó sì shock mi jù, tó jẹ́ pé me, I still cannot get over, tí mo tún gbọ́ recently ni pé wọ́n ní wọ́n ń pín jeep fún àwọn APC kan àbí nǹkan kan, first lady. Ó lágbára o. Wọn ò dẹ̀ torí ẹ̀ kan sọ nǹkan kan lérí àwọn ọmọ tán kò yìí. Ah, ẹ̀ ń try ní ìlú yẹn, mo gbèdì fún yín ẹlẹ́mìí ṣá, because èmi gan tí mi ò sí mẹ́yẹn, when I look at some situation, ó máa ń jẹ́ kí n get so emotional. I'm telling you, because I just look at it like this is the country tá a dàgbà sí now. Ah, wo, ẹ wo, ẹ má jẹ́ ń sọ mọ́, ẹ jẹ́ ń sọ̀rọ̀, because tí n bá ti ń sọ àwọn ọ̀rọ̀ yẹn, ó máa ń sad. It's very, very sad. I'm telling you, it's pathetic, more than sad. Right now we are waiting, anxiously waiting fún good news lérí àwọn ọmọ tán kù àtàwọn teachers yẹn. Up till now, nothing, no update yet, but I just pray and hope we are going to hear good update lé wọn lórí, torí kò yé wa, kò tiẹ̀ yé mi. But at the same time, because we speak online, à ń láti máa ṣáàṣì follow gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ náà ni, because the truth of the matter is, for me to actually not mention or talk about these things personally, I think it will be so insensitive for you to just see things and ignore it. And that's why at times I don't know when some people, they have the guts to come out and talk like wọ́n accuse àwọn táwọn jẹ́ star òfò, star ọ̀ràn, star òṣì, wọ́n pé ẹ àwọn ò sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀, insecurity in Nigeria, àwọn lè máa promote business. Nobody is stopping anybody from promoting their businesses. That's the honest truth. I have the kind of content that I do. Mo ní irú àwọn nǹkan tẹ́mi máa ń channel energy mi towards, pé mo ń create awareness, mo educate online. That has nothing to do with pé wọ́n jí èèyàn kó Nigeria. But at the same time, because human beings are affected, we should not ignore it and continue as usual, as if pé kò kàn wá. Ìyẹn nìkan ká concentrate lé lórí. Yeah, because tí internationally gan tó bá fẹ́ listen to you people, wọ́n á rí i pé ẹ ti pariwo sí ìta dé level pé yes, kíní ti dojú ẹ̀. But when people ignore the situation and continue pé it's business as usual, they're gonna look at you like, àwọn tẹ́ ẹ rò pé ó ń dùn wọ́n kó dùn wọ́n, ẹ fi wọ́n lẹ̀. Yeah, that's just the truth, because àwọn tẹ́ sọ pé ẹ ní voices, ẹ jẹ́ gbá, ẹ jẹ́ àwo, nǹkan á máa ṣẹlẹ̀ ní ìlú yẹn tó affect ẹ̀mí àwọn èèyàn, ẹ̀ẹ̀kan tí ẹ̀ ní lè sọ̀rọ̀ lé lórí ẹ̀, tí ẹ fẹ́ mention ẹ̀, tí ẹ fẹ́ kí ẹ̀. Ó lágbára o. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o, ó lágbára. It is well. Anyway, ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, Ẹ̀yin tẹ́ bá fẹ́ matchmaking, ẹ jẹ́ n padà sí orí ọ̀rọ̀ matchmaking mi. +234 803 308 3891, matchmaking number nìyẹn. Kẹ́ wá ní kíákíá ká lè match yín. There are different people in UK, Nigeria, America. Táìmọ̀ so ẹ máa bọ̀ ní kíákíá because ṣe rí i pé mo ti go into so many things actually, main thing, but bí bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe ńgbà mí nìyẹn náà. Ìjọ tí n bá ti ráyè irú èní sí ẹ rí i pé mo spend time pẹ̀lú yín dáadáa. Ẹ sọ pé mo tètè sá lọ o. Mo rí i pé mo ti wà online sí over 2 hours, which is quite interesting, but then mi ní pẹ́ round up nsìn o. Ṣe ti gbọ́? Ah, thank you so much. Wọ́n sọ pé, "Well done, sis, for updates." Yeah, thank you. I'm telling you, that is it o. Ìwọ̀nba táwa bá lè ṣe, á máa ṣe tiwa. Ọlọ́run dẹ̀ rí pé à ń try, but a máa expect pé àwọn tí wọ́n wà nínú ẹ̀ gangan gangan, ó yẹ káwọn náà tiẹ̀ try. And nobody has ever said abroad is entirely safe too, but the truth of the matter is, abroad, if this level of nǹkan bá ṣẹlẹ̀ tó jẹ́ pé wọ́n kàn déédéé wọ school kan, wọ́n lọ kó number of àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ jẹ́ pé wọ́n ń béèrè owó, wọ́n ń ṣe, wọ́n á ti wá solution sí ọ̀rọ̀ yẹn, wọ́n á ti face situation yẹn squarely. So nobody ever said abroad. At least most of the videos that I do out, I tell you the downside of abroad as well. Àwọn nǹkan tó yẹ kẹ́ gbọ́, a máa ń sọ. Ibi tó yẹ kẹ́ ti wà conscious about your safety, a máa sọ fún yín. Bọ́n ṣe ń já fóònù, bọ́n ṣe ń ṣe gbá, bọ́n ṣe ń ṣàwò, gbogbo ẹ̀ náà la máa ń sọ. Ṣé ẹ mọ̀ pé mo máa ń sọ kinní kan fún yín? That's why when some people will say, "Ah, ẹ̀yin nǹkan tí ò dáa nípa Nàìjíríà nìkan lẹ máa ń rí sọ," èmi ò ń ṣe bẹ́ẹ̀ yẹn. I always say the good part and the bad parts, yeah, because that's the only way. Me, when I see anything, I talk about the positive aspect of it and the negative aspect. That is the way my own life is. Mi ò ní máa mú ẹ̀hún jẹ̀bẹ̀ kí n máa pọn ní àkísà. I don't do that shit pé ká máa sọ pé eléyìí ló dá eléyìí. You have to be realistic. Èèyàn dẹ̀ sòótọ́. Bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe lórí platform mi nìyẹn. So tí mo bá rí èyí tí ò dáa tó ń ṣẹlẹ̀, máa sọ. Tí mo bá rí èyí tó dáa tó ń ṣẹlẹ̀, máa sọ. Àwọn tó bá kàn jẹ́ pé ìdí pé ibì kan ni ò dáa nìkan náà dúró sí, bóyá àwọn èèyàn lè máa sọ yẹn fún. Abroad tá a wà yìí, irú UK ń sìn, mo so many things ni mo máa ń sọ jáde ní gbogbo ìgbà táwọn èèyàn máa ń lanu pé ẹ̀hẹ́n, ṣé pé ó ń ṣẹlẹ̀ ń bí màá níbẹ̀ ni ó ń ṣẹlẹ̀. So kì í ṣe pé heaven náà ní bíbá tí wọ́n ti ń ṣe nǹkan tí ò dáa. Bẹ́ẹ̀ ṣe rí criminals wọ́n ṣe pọ̀ ní Nàìjíríà yẹn, àwọn tí criminals ti bí náà, àwọn náà lọ ń bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń gbáyàn lọ, wọ́n ń gbáyàn bí, but different ways náà fi ń ṣe. Tó bá feel pé àsọ mi jáde wà ní àṣẹ yẹn possible ṣá, ok, lọ́nà gẹ̀rẹ̀ wàá mọ̀ kó possible. Ṣèbí mi mo bọ́ start, mo sọ fún yín mo ṣe ń gbé mọ́tò lọ, level tán fi ń jí mọ́tò gbé ń bí, wọ́n ń jí lọ dáadáa, tán dẹ̀ máa jí gbé lọ neat sí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni àìmọye mọ́tò tó yẹ pé wọ́n á gbé Dubai náà ti máa rí nǹkan kan náà ti máa rí bọ́. Àwọn èèyàn ò ní believe pé irú nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ ní London, but ó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, ó ń ṣẹlẹ̀ káàkiri. Do you understand? So bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ àwọn nǹkan tèmi nìyẹn. There was a particular video that I saw about a lady that just got into America not too long. Sadly, wọ́n ti pa lady yìí. Sadly, nǹkan tó dẹ̀ jẹ́ kí wọ́n pa ni wípé wọ́n ní store tó ti lọ ń ṣiṣẹ́. Àwọn kan wọ́n lọ jalè ńbẹ̀. Please, ẹ má lọ máa play any hero kan tí kò lè save yín, especially a lot of people tó ń ṣẹ̀ṣẹ̀ dé, bóyá wọ́n ń ṣiṣẹ́ part time or something ní inú àwọn stores kan tí máa ń ta nǹkan yẹn. Ó wá rí i pé wọ́n fẹ́ jí nǹkan kó, ó fi pé àwọn ò gbọ́dọ̀ jí, ó lọ ń lé wọn mú. Ṣe rí ní abroad, ó yàtọ̀ sí Nàìjíríà, yeah, nítorí wípé bóyá wọ́n jí kó lọ o, wọ́n succeed àbí wọ́n succeed, gbogbo nǹkan tẹ̀ ń rí yẹn, insurance máa wà lórí ẹ̀, but insurance tó wà lórí àwọn goods yẹn kò sí lórí life títí ẹ̀. That is why tó jẹ́ pé tó bá tún ṣiṣẹ́, wàá tún ṣe pẹ̀lú orí tó pé. Má lọ feel pé àbóyá tó bá lé wọn mú, tó rí wọn mú, wọ́n á pàtẹ́wọ́ fún ẹ pé, "Yeah, you are fantastic, in short, you are the best staff," torí wọ́n lórí wọn mú. Ó lọ nìyẹn o, tí nǹkan kan ò dẹ̀ nígbẹ̀yìn ẹ̀ yọ. Do you understand? O ní láti máa lé anybody tó wọbì kan lọ jí nǹkan. CCTV nǹkan kan wà níbẹ̀ tó máa record wọn, bọ̀ kí n ti tiẹ̀ láti máa wá sáré pé o fẹ́ lọ mú wọn kán lè sọ pé wọ́n ní the best staff tó rí yàn mú. Ọlọ́mọ ẹ̀ka kúkú ìyà wọn náà ṣe gbébọn fún lady yẹn nìyẹn tó kú o. Ó dọ̀run straight ni. So ẹ máa kọ́gbọ́n from a lot of things. All these things, learn from it. You don't need to do that when you are in this country.
Mo ti ṣiṣẹ́ níbì kan rí táwọn kan wá láyé ìgbà yẹn ní Edgware Road. Yeah, years. Ṣe rí gbogbo nǹkan tá a bá ń sọ, mo máa ń sọ fún yín àti ní one experience or the other nídìí ẹ̀. Àwọn guys wọlé dé, àwọn tó máa ń wọ́ọ̀kì yẹn ni. Bí kan nu wọn dẹ̀ ṣe rí mi àsìpé ó rọ́mọ tó fine, ó bẹ̀rẹ̀ sí ta sí mi, àì lo kinní kan, ó ń fún mi ní details ẹ̀, ó ń ṣe, ó mọ̀. Àwa ò dẹ̀ mọ̀ pé wọ́n wá wọ́ọ̀kì torí wọ́n di kàkàkà ńjọ́ yẹn, ṣùgbọ́n wọ́n rajà tó pọ̀. Ìgbà tí wọ́n lọ tán, tó di few days later, làwọn ọlọ́pàá wá sí store yẹn àtàwọn tó ń fẹ́ ṣe investigation. Jẹ́ kí ló dé? Wọ́n láwọn ike tán náà ń bí pé wọ́n náà wá wọ ni pé ike oníke ni. Wọ́n láwọn need full description of those people. Ìkan nínú àwọn tájọ ń ṣiṣẹ́, ó ní kán lọ pè mí pé apart from description, bóyá màá tún lè fún wọn níbi àwọn nọ́mbà àwọn ibi tán náà ń gbé nǹkan kan. Lẹ́mi tí mo dẹ̀ mọ̀ pé àwọn people wọ́n wà deadly, tẹ́mi ni màá wá gba kú oníkúkú ọlọ́mọ àárí nǹkan burúkú. Ńgbà tó ní ẹ Yétúndé bá kinní kan pé kán lọ mọ́ wò báyìí pé lóòótọ́ mo bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n mi wò wọ́n dáadáa nígbà tá à ń sọ̀rọ̀ yẹn, bóyá wọ́n kúrú jù o àbí wọ́n ga jù, mí ti rántí mọ́. Bẹ́ẹ̀ ni, torí nígbà tó bá yá, ṣe ni wọ́n máa sọ pé that lady tẹ́ lọ bá yẹn ló fún wọn ní gbogbo description yín tó ṣe. And àwọn people níbi tán ya wèrè dé, wọ́n mọ̀nà ibi tó máa gbà tó bá close now. Ṣèbẹ́nu ẹ ló gbọ́rọ̀ now tó good with pé bó ṣe lè explain. So ọmọ ń ṣe lèmi ṣètò àfọkànbalẹ̀ wọn pé òkè ṣe ní Barclays nìkan lẹ ti wá àbí nǹkan, ṣèbí insurance cover gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí. Ẹ jọ, ẹ lọ wo àwọn tẹ́ bá rí CCTV wò, tẹ́ bá rí wọn rí bọ́n ṣe lè rí nínú ẹ̀. Ọ̀rọ̀ tẹ́mi bá wọn sọ, ọ̀rọ̀ wá brief gidi gan, so èmi ò dẹ̀ tiẹ̀ wo height àti gbogbo nǹkan tẹ́ ń béèrè yẹn, mi ò wò, mi tiẹ̀ rántí bọ́n ṣe rí mọ́. Wọn bá tí mo rántí náà ni pé àṣà sọ̀rọ̀ bó dẹ̀ yà wọ́n dẹ̀. Ìgbà tó wá yá tí bọ̀bọ̀ tajọ ń ṣiṣẹ́ yẹn tó ní àkíló pé mo dẹ̀ wá pé mi ò sọ gbogbo description dáadáa, mo ní mi rò pé ṣé ìgbà tí wọ́n tán wọlé, ojú tiẹ̀ fọ́ àbó làjú àjọrí wọn bí kọ́ ni ìwo làbọ̀rọ̀ á máa direct wọn sẹ́mi pé mi ní kí lọ kán lọ máa bá kí n máa ro ẹjọ́ lọ́ máa jẹ́ àròjọ wọ ibi tá a fẹ́ lọ. Mo ní gbogbo nǹkan tán need, wọ́n á rí náà nínú àwọn kámẹ́rà títì àti ètò wa. Kò ní ìdí kan ẹ̀ṣẹ̀ wa kọ orúkọ mi sídìí ọ̀rọ̀ pé ẹ lágbájá báyìí o ló sọ báyìí, ló sọ báyìí, ló sọ báyìí, ló sọ báyìí. Èmi èèyàn máa ń jẹ́ kórí òun pé ni. Tó bá tiẹ̀ fẹ́ ṣe nǹkan, wàá ṣe pẹ̀lú orí tó pé. You understand? O need láti máa play hero kó máa lọ lé olè mú, because all these people, kó tó di pé wọ́n fẹ́ wá lọ kó nǹkan ní àwọn stores mi tán fẹ́, wọ́n ti fa igbó yó, wọ́n ti mú àwọn nǹkan tó yí wọn lórí sódì ní àpò wọn. Ọ̀bẹ lè wà ńbẹ̀, ìbọn lè wà ńbẹ̀, especially lamẹ́ríkà yẹn o. Ah, mo bẹ̀rù wọn kú. Ẹ má jẹ́ sọ jù yẹn lọ káwọn ará Amẹ́ríkà má tún wá mú mi bí. So ẹ gbọ́dọ̀ máa careful tẹ bá new in the system. Ẹ má máa ṣàyà gbangba sí a lot of things. Lady yẹn ń sìn wọn náà ti pa, kò dẹ́ ṣòun nìkan. Wọ́n ní bọ́ ṣe pa máa nǹkan náà nìyẹn. Ìyẹn náà wọ́n ló lè ló sáré tẹ̀lé déta páwọn olè yẹn pé wọ́n ti escape. Lára nǹkan tí wọ́n jí wọn ló wá jábọ́. Wọ́n ní bó ṣe sáré jáde nìyẹn pé kóun lọ kó padà sí store. Wọ́n náà ṣe mú bọ́n ìtàn gbé fún nìyẹn o. Bóun náà ṣe gbabẹ̀ lọ nìyẹn. Ṣó wọ́ ọ̀tẹ̀ ṣá? Ẹ̀rí òyìnbó orí pípé gidi náà máa fi ah. Mo ní mo sọ fún yín pé even ní àwọn train station wọn yẹn, àwọn tí wọ́n máa ń dédé já kìíní tán dẹ̀ kọjá gbà yẹn, àwọn train attendant yẹn, wọ́n á dẹ̀ rí wọn báyìí, wọ́n á dẹ̀ ya gbójú wọn. Just mo bì kan pé kí ló dé ẹ dẹ̀ ń rí àwọn èèyàn tó ń ṣe irú nǹkan báyìí, tẹ̀dẹ̀ ń gbójú pé kò right ìyẹn ní ẹ̀ ẹ̀. Ó ní ìgbà tán gbà ń síbí, wọn sọ fóun pé òun gba ọjọ́ ikú mọ́ iṣẹ́ tó ń gbà, pé bí kò ṣe mo ráwọn tí mò ń wò yẹn, wọ́n ti fa igbó yó, orí wọn ti yí sódì. Wọ́n ṣe ń já kinní tán lọ yẹn, kámẹ́rà ń record wọn, jẹ́ kí kámẹ́rà mú wọn. Èwo ní tòun láti lọ máa wọ́ wọn pé yes, you did this, kan mú ẹ̀ṣẹ̀ kan sọ sí ní iṣan ọrùn, pé ṣé mo mọ̀ pé kò ní wọ́ ọ̀tẹ̀ tí iṣan ọrùn bá lọ já sí wọn lọ́wọ́, pé so àwọn make note of nǹkan tó ṣẹlẹ̀, kámẹ́rà dẹ̀ record ẹ̀ pé, but when it comes to them getting involved physically, no, òun ò lè ṣe yẹn. Ó dẹ̀ ya, ó yá ayé mi náà straight pé it's true, your health, your life kò worth it. That's the truth. So ẹ jẹ́ ká máa kọ́gbọ́n. So ẹ̀yin tèmi, anyway, matchmaking wa, ẹ jẹ́ n fún yín ní nọ́mbà yẹn torí mò ń lọ. Ẹ má rò pé torí bí mo ṣe wà yín sí mo yín sọ yìí, mo rí i pé ó ń dùn mọ́ gbogbo yín, ẹ fẹ́ kí n remain there, but ọmọ èmi mo fẹ́ lọ wá nǹkan jẹ. Mo ti try abẹ́ ní mi try tó mo try, mo really try lè ní ẹ rí i pé mo take time pẹ̀lú yín. Mi mọ̀ bóyá mo máa wá síta lọ́la, but if I can, I will.
Okay. So the number is +234 803 308 3891. So come over so we can do your matchmaking for you. And if you still need the number, you can send me a personal message and I will respond to you, or check my bio, my pages, my number is there. But please, just come there for matchmaking. Not people that will come there and be telling me, "Oh, I'm your good follower. I've been seeing your videos," and gbogbo yẹn sọ fún mi online. When you see my videos that you like, please comment under it, share it. That's the only way you can help. And if possible, give us gift there. On Facebook, you can give me stars. Yeah. Mi rí yín kẹ́ fún mi star. Ẹ lọ sí under video yẹn, kẹ́ da star bobẹ̀. Ẹ máa wò pé yeah, àwọn eléyìí appreciate iṣẹ́ mi lóòótọ́. Ẹ lọ sí under TikTok, kẹ́ gift section wà ńbẹ̀, tẹ gift. Ẹ ní láti máa wá fi ẹnu sọ fún mi lórí fóònù. Àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ máa ṣe nìyẹn, ìyẹn máa mọ̀ pé yeah, irú àwọn tán ti wá sí online lẹ́nìí sí tán ti da gift bò mí, mo yẹ mọ̀ pé yes, àwọn eléyìí wọ́n appreciate me big time. Àwọn tèmi nìyẹn. Ọlọ́run á dẹ̀ bá mi fún yín ní ẹ̀bùn ayọ̀. Ẹ ṣé, mo dúpẹ́. I really appreciate you people. Okay, so number tí mo fi síta is for matchmaking. Please, if you need a partner, okay, you are tired of living a lonely life, or you want to give love another chance, please come over so we can match you with decent people. Okay? Àwọn tí wọ́n gbádùn, tí wọ́n dẹ̀ wà okay ní àwùjọ, àwọn náà kún bí. So ẹ ṣé ẹ̀yin tèmi, gbogbo yín tẹ́ join, be it on TikTok and YouTube. I can see people on YouTube. Thank you so much for joining. And like I said, it's my first time of doing a live stream on TikTok. And I can see you guys giving me thumbs up and everything. Thank you. I really appreciate you people as well. My TikTok people, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin ti YouTube, ẹ ṣáà ti rí mi live lénìí. Ẹ mọ̀ pé mi ò kí ń ṣe Facebook ni mo máa ń ṣe tẹ́lẹ̀, but Facebook gan pẹ́ tán ti rí mi ní live stream. Mo ti concentrate more on my TikTok people now because ó dàbí pé the way it rolls over there. Ṣé mọ̀ pé àwọn máa ń gift wa, wọ́n máa ń ṣe dáadáa pẹ̀lú wa gan. Ẹ̀yin orí YouTube, mi tí mọ̀ nǹkan tẹ̀yin máa ṣe, àpé mi tí understand app yẹn dáadáa, but with time I know I will get it. So ẹ bá wa máa share àwọn videos wa dáadáa, okay, dẹ̀ máa comment, kẹ́ máa share, okay? So I'm going to have to love you all and leave you now, you guys, okay? Ẹ ṣé, mo dúpẹ́. Thank you all for coming, for joining. And I will see you next time I'm out on my live stream. So to my TikTok people, I'm going to love you and leave you now. And see you another time. Kẹ́ ní lovely day, ṣé gbọ́. Ẹ̀yin tẹ́ fẹ́ matchmaking, ẹ máa bọ̀ ní kíákíá ká tètè match yín. So I'm going to go on the matchmaking platform now once I come off this live stream so that I can see people I can match today. Okay? So kẹ́ ní lovely day. Enjoy the rest of your weekend and bye for now. Bye. Okay, my YouTube people. Let me see. Ṣé mọ̀ pé mi ò mọ bí ṣe máa come out of YouTube yet, but I guess I should be able to come out somehow. So I'm going to have to love you people and leave you as well. Like I said, it's my first time of doing live stream here. And thank you all for coming, for joining. Ẹ ṣé, mo dúpẹ́. So kẹ́ ní lovely weekend, kẹ́ enjoy weekend yín. When next mo bá jáde, ẹ tún rí mi, ṣẹ́ gbọ́. So kẹ́ take care for now. And it's telling me, oh, I don't know. Okay, ló bá tán. I'm trying to come out of it and I don't know what to press. I told you it's my first time. Oh my days. Ah, let me see. Are you sure you want to stop the streaming? Yes. Okay, now I got it. So guys, I've got to go. I'm going to have to love you and leave you. Bye for now. Bye. Ẹ ṣé, mo dúpẹ́. Bye bye. I got it.